QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ọmọ abúlé sowó.
If anybody fuck up, if anybody fuck up, ọmọ abúlé sowó.
Ọmọ abúlé sowó.
Bẹ́ẹ̀ ni mo gbà.
Ẹ̀yin gan lẹ̀ ń fuck up.
Lọ́nà wo ni mo yẹ ń fuck up o?
Torí pé ẹ̀ ń talẹ̀ kan fún èèyàn mẹ́fà.
Èrò àwo ò ṣe bẹ́ẹ̀, àwo yìí ṣe bẹ́ẹ̀.
Ẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ àbí ẹ̀ ṣe bẹ́ẹ̀ rí?
A ṣe bẹ́ẹ̀ rárá. Aláàjì.
Orí afẹ́fẹ́ lẹ̀wẹ̀ má sọ bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni, orí afẹ́fẹ́ ni mo wà. Ẹni tí ẹni tó.
Àwọn tẹ̀lé ti ṣerú ẹ̀ fún wọn ti pọ̀, so wọ́n ti ń gbọ́ yín náà mọ̀ pé.
Aláàjì.
Wọ́n mọ̀ pé ti ṣe bẹ́ẹ̀ fáwọn.
Ṣe lè mẹ́yàn kan jáde?
Tẹ́ ti talẹ̀ fún.
Ta ti talẹ̀ fún tí ó sọ pé òun bá ẹlòmíì lórí ilẹ̀ wa. Ṣé rí ilẹ̀ kan tiẹ̀ wà ní etí odò ibi Jọ́dánì tí wọ́n ti baptize Jésù? Wọ́n ṣẹ̀ filẹ̀ yẹn lọ̀ mí ni níbi ọwọ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ ibi tí wọ́n ti baptize Jésù.
Wọ́n fi ilẹ̀ Jésù lọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ní ibùjẹ ẹran.
Ní ibùjẹ ẹran kọ́. Ṣẹ́ṣẹ̀ rí ti ibùjẹ ẹran yẹn á ti tà á, àmọ́ ẹni tó ní ó ti wà kò tí wà.
Kò tí wà.
Ó lóun wò ó pé ibi tó bí Jésù sí ni.
Késo òun ò ní lè máa bá Jésù ta kàngbọ̀n.
Ẹ̀hẹ́n. Àmọ́ òun ralẹ̀ yẹn on Jésù behalf. Àmọ́ bí tó ti baptize Jésù níbi ọwọ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́, alájì mi mọ̀ bí ẹ rántí ibẹ̀ yẹn, níbi ọwọ́ ìsàlẹ̀ odò.
Mo ṣe máa lọ next year ni, ẹ̀wẹ̀ mi ò tí ì dé Jerusalem.
Òkè múrò bẹ́ẹ̀ ti lọ bẹ̀ ni.
Ṣe bí Bethlehem nànà bí sí.
Bẹ́ẹ̀ ni, Bethlehem lọ bí sí. Àmọ́ bí tó ti baptize Ẹ jẹ́ rí ilẹ̀ Bethlehem ṣòro ta torí bàbá Jésù ò gbéwèé ilẹ̀ lẹ̀, Joseph ò gbéwèé ilẹ̀ lẹ̀.
Gbogbo Bethlehem yẹn náà ti ta gbogbo Bethlehem yẹn.
Àwọn àwọn òwe àti ẹ̀ lè rí Mary tó jẹ́ ìyàwó.
Ẹ tẹ́ ẹ bá wá rí Tẹ́ ẹ bá rí ti ọwọ́ Joseph yẹn gbà, kí ló tẹ́ ẹ lọ sọ́dọ̀ bàbá Mohbad, Joseph Alọ́ba?
Ah, ah. Ibẹ̀ yẹn gan la wá ń wò, but àwọn ti lálọ́ba nínú torí pé wọ́n ní ọba nínú, so àwa wò pé kò fẹ́ jọra wọn.
Àmọ́ tí a bá rí àdán, á fòbẹ̀ sí ẹbọ.
Ọbẹ̀ yẹn gan ni mo wá ń wá káàkiri, mi tí ì rò bẹ̀ o.
Ẹ lè rí Joseph tó bí Jésù lẹ́lẹ́rìí mọ́. Joseph Alọ́ba tó bí Mohbad sì wà láyé.
Ẹ o ẹ ẹ yìí o, Joseph Alọ́ba làwọn ń jẹ́, ọbẹ̀ lèmi dẹ̀ ń wá káàkiri. Ká ní pé Joseph ọbẹ̀ ló ń jẹ́ ń sìn ni.
Third name wọn náà ń jó bẹ̀.
Ọbẹ̀ alájíṣẹ́ lọ lọ́jọ́ kò mọ̀ wọn ni.
Ẹ DJ Babji.
Bàbá.
Ṣe rí ilẹ̀ kan lèèyàn mọ́ ta tí èfi ta mí mọ́.
Ọlọ́run ò ní jẹ́ ká wà bá wọn ta.
Inú mi dùn fàdúrà tẹ̀ sí.
Ọlọ́run ò ní jẹ́ ká bá wọn ta.
Bàtí ti fi mí lọ́kàn balẹ̀ o. Wọ́n ní gbogbo ilẹ̀ táwọn bá ń tà báyìí, àwọn mọ̀ fún mi ní 100%.
Kí ló dé? Èlò wà lèmi gan gbà. Ẹyìn ẹ dúró náà nígbà tí tìjé gan gẹ́gẹ́ bíi kí Ọlọ́run gan tó jọ lọ́hùn, how many percent lọ́lọ́run gbà?
Ẹsẹ̀ tí kìíní
Ọlọ́run gangan fúnra rẹ̀ tó jọ lọ́hùn ó ń gba 10%. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ̀yin ṣé senior brother Ọlọ́run lẹ́yìn ni àbí àbẹ́yìn ìlànà Ọlọ́run tí wọ́n fẹ́ gbọ́ 100%?
TJ.
Aláàjì.
Ẹ mọ́ tẹ̀ lọ́rọ̀ ẹnu DJ Babji.
Nígbà tá a jẹ́ Ọlọ́run gan tó jọ lọ́hùn gba ten percent.
Wọ́n talẹ̀ kan táìmù kan, ọ̀sẹ̀ 2 DJ Babji fún wa sórí ètò.
Ẹ ṣe rí ilẹ̀ yẹn,
Ilẹ̀ wo?
Ilẹ̀ yẹn létà la mọ̀ pé lè òòṣà ni. Nígbà tá a ṣe findings wa la rí pé lè òòṣà ni.
Torí Nígbà tá a fẹ́ ta, ẹni tí ó gbéwèé lẹ̀ nígbà tí.
Ṣùgbọ́n gbà tẹ́ fẹ́ tà á. Kò sọ fún pé bàbá àwọn sòrìṣà.
Ẹ kò sọ.
Kò sọ.
Kò sọ. Àwọn ìjọba ló ṣàwà ránṣẹ́ sí wa pé ká wá o, àwọn nílẹ̀ bòmí o, tẹ́lẹ̀ yẹn máa yọ wá lẹ́nu o. Àwọn òòṣà tí wá ń lé olúwa ẹ̀ kiri ní ojú àwa wá. Mọ̀ wá wò pé wọ́n lè wà mí wá studio, so kò jẹ́ ń wá studio gbà yẹ.
Tẹ́ ẹ ti wá dáwó padà.
Àtẹ̀tí fáwọn onílẹ̀ ńlẹ̀ míì, wọ́n ti kọ́lé, ṣe bá rí ilé tó kọ́.
Kí ló wá dé tàlájì wa ní kí n má tẹ̀lé yín?
Ẹ ìyẹn ni mi ò mọ̀, ìyẹn ni mi ò ibi tẹ ẹsẹ̀ rí ẹ Alájì kan ṣe kìnìún ni ẹ béèrè lọ́wọ́ wọn, àwọn lọ́jọ́ kò yìí ilẹ̀ Australia tó jẹ́ pé wọ́n ní òpin ayé, wọ́n ní tẹ́ bá ti débi the end ẹ̀ báyìí, inú àlùjọ náà ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ pé
Gbogbo ilẹ̀ ẹbẹ̀ yẹn la tà fún àwọn olówó Nàìjíríà.
Nàìjíríà, ókè.
Àwọn lọ́jọ́ kò yìí ó sojú wọn.
Ókè, bálájì sì ìbẹ̀rẹ̀ rà lẹ́gbà yẹn talẹ̀ fún
Ẹ àwọn ò rà, àwọn náà wọn ò tí ì ṣetán.
Mo ní tí mo sọ fún yín jọ yẹn ni pé mi ti ṣe tẹ́ wọn.
Bẹ́ẹ̀ Wọ́n kàn sọ fún pé àwọn ò tí ì ṣetán ní tó wá fi sẹ́yìn ẹ̀mí mọ́.
Ọ̀dà.
Tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ilẹ̀ Australia yẹn, tẹ́ bá ti rà, tẹ́ bá máa ṣí ẹ̀yìn kùlé báyìí, àlùjọ náà báyìí lọ́wọ́ máa wọ̀.
Òun lẹ sọ iṣẹ́ eré wulẹ̀ ẹ tó bá ti ra lẹ̀ yín.
Ìyànà èrì wà o.
Ó ti ṣiṣẹ́ eré.
Yóò ti bẹ́ẹ̀ ni, ó yí àlùjọ náà báyìí, ó máa yí sínú ẹ̀ báyìí ni.
Ìyànà èrì wà o.
Ìyànà èrì kí ni?
Mo fẹ́ bọ́lẹ̀, ìyànà èrì wà o.
Ìyànà èrì kọ́, ìyànà èrì kọ́ lélẹ̀.
Àwọn ilẹ̀ ilẹ̀ gidi ni.
DJ Babji.
Bàbá.
Ṣe rí ìnífẹ́ kọ́rọ̀ yín dàbí ọ̀rọ̀ àṣetánì.
Ọ̀dà.
Ìgbà tó lọ́n fẹ́ lé àṣetánì kú lọ́gbà àdẹ̀rà, wọ́n wá ní lílọ lòun ń lọ yìí, òun máa make sure pé òun làn mọ́ṣẹ́. Ẹ má sọ tìjẹ́ di ọmọọṣẹ́ tí ẹ jọ wá.
Oh, Alhaji, Alhaji.
Ìgbà tá a kó lórí ètò àkọ́kọ́, DJ Babs ti ṣàlàyé gbogbo ẹ̀ fún mi. Kí n fọkàn balẹ̀ o.
Gbogbo tó sọ yẹn rọ gbogbo ẹ̀.
Ó lè wọ́n pé ẹ̀yin ò lè parọ́ fún mi.
DJ Babji.
So èmi lè parọ́.
Ibi tó ń gbé mi dé, kódà kò sí mẹ́ta lè tà.
Tó bá dàbí irọ́ tẹ́fẹ̀ pé rọ́nà pa fún yín, ẹ̀yin ẹ sọ pé kán pe nọ́mbà wọn lórí afẹ́fẹ́. Àwọn tí wọ́n ti jẹ lówó ilẹ̀ tí pé tó ti ń wá wọn, wọ́n sùrù bọ̀ wọ́n ní.
Oh, Alhaji, àwọn tí wọ́n mọ nọ́mbà wa mọ nọ́mbà wa, tí wọ́n mọ studio nọ́mbà.
Kéré Nàìjíríà tí wọ́n ti wá bí yín, kí ló tẹ̀ fi lọ talẹ̀?
Ẹ ṣe mọ̀ Ẹ ní sùúrù, sẹ́rí ọ̀dájú ni Mr.
Ayé kò tọ́.
Ayékòótọ́. Tí ìbàjẹ́ pé wọ́n ya ọ̀dájú ni níbi tí wọ́n ti bí mi, kí n wá lọ gbé ilẹ̀ abínibí kí n gbé ta.
Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹni tá
Ẹ tó jẹ́ wípé kí ni mo fẹ́ délé bá gbogbo sẹ́tà ṣe gbogbo lẹ́tà ń tà káàkiri, ilẹ̀ wo ló tún kù yẹ ibo la tún ayé kò tọ́, ọ̀dájú ló fẹ́ yà.
Ọ̀rọ̀ wà Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀, ẹ̀yin ò
A jẹ́
Sẹ́rí kéèyàn jẹ́ Mr.
Ayé kò tọ́.
Ayé kò tọ́ rí tó tún pé rẹ̀ ní Mr.
Tọ́tí ẹ̀ tó á jẹ́ ẹ̀gbọ́n àdúgbò.
Ẹ tó wá jẹ́gbọ́n àdúgbò.
Tó tìjẹ́ ẹ kí àwọn ará lé, ṣùgbọ́n ẹ sá mọ́tẹ̀ lọ́rọ̀ DJ Babji.
Ọ̀dà.
Bẹ́ẹ̀ ni ó ṣe.
Ṣé ẹni bá ṣe sọ fún ilé ẹ̀kan pé bẹ́ẹ̀ bá sílẹ̀kùn Australia, ṣe ń pé àlùjọ náà ní ẹ̀ pé iná ajá náà wọ̀ ni o.
Bẹ́ẹ̀ ni. Ó fẹ́ jọra wọn.
Ó fẹ́ jọra wọn lẹ́nu tí Kò sí wàhálà.
Ọ̀run àpáàdì.
Torí pé
Ṣé ẹ ti kó kàn fún ọ tẹ́lẹ̀ ni?
Kò sí wàhálà.
Ṣe lè gbogbo ara tẹ̀lé yín torí pé
Èmi kò tiẹ̀ fẹ́ kéèyàn kankan tẹ̀, èmi kò fẹ́ kéèyàn kankan tẹ̀lé mi báyìí. Èmi bá ti rówó yẹn kí n máa dáná ni.
Ẹ máa dáná.
Ẹ máa dáná.
Ìyá náà tí ìyá bá dẹ̀ dé.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀, kò sí wàhálà.
Torí alájò ò lè parọ́ fún mi.
Èmi lèmi wá lè parọ́.
Ẹ̀yin náà ò lè parọ́. Ṣùgbọ́n wọ́n ní kẹ́ ẹ pe nọ́mbà yín, ẹ̀rù ń bà yín láti pe nọ́mbà.
Èmi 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 Èmi.
DJ. DJ Babji ń parọ́ fún mi láti lè dópin báyìí.
Aláàjì.
Àwọn ilẹ̀ Australia tó
Aláàjì, bí mo yẹn ń bá yín sọ̀rọ̀ yìí gan ti jẹ́ kí àwọn èèyàn náà message kan wọlé nílẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó yé mi.
Ilẹ̀ ni.
Ẹ bá wo ní ìsìn, ó lè jẹ́ King of England.
Kò sí wàhálà.
Èrò king kan, èmi àti ẹ̀ ò tiẹ̀ láìka ara wa rárá, torí òun lágídí, òun fẹ́ lágídí díẹ̀.
Mo kí gbogbo ilé pé a káàbọ̀ sí orí ètò. A ti tún dé sí abala kejì bá ṣe ń dé.
Bẹ́ẹ̀ ni.
Mo kí wa pé báṣà ọ̀gá wa Alhaji Anike fìdílé nǹkan àbí kẹ́ wá kan fìdílé. Mo kí wa pé a káàbọ̀ sí orí ètò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín náà ni mo tún kí wa pé Tìjọ́ of Ghana. Mo kí wa pé a káàbọ̀ sórí ètò tiwa Kọ́lẹ́sì àfihàn lẹ́lẹ́kejì pé a káàbọ̀ sórí ètò sà.
Tó DJ Babji.
Bàbá. Mo ti kà tán.
Ọ̀rọ̀ ó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀.
Mo ti kà tán.
Ẹja fìyẹn lẹ̀, ẹ kí àwọn aráalé náà.
Ẹ máa kí wọn.
Wọ́n ní kán send account number.
Ẹ ǹtọ́ ní kí n send sí ni ẹ ẹni pé tìyẹ.
Ẹ ti ń talẹ̀ fake.
Aláàjì ṣe mi ní sanwó nù báyìí.
Ọjọ́ kan ẹ kàn náwó sí báyìí pé akọ́fù rèé o.
Ẹ láyé.
Ẹ lè sanwó nù.
Handcuff tó bá wà yìí, àwọn ọmọ pẹ̀lú microphone. A kí gbogbo ẹ̀yin aráalé pátápátá, gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sàn, gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà, gbogbo ẹ̀yin ìyá ìyá, gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n àdúgbò, a kí yín o.
Àwọn èèyàn mẹ̀sàn.
Gbogbo àwọn sista, gbogbo àwọn bùọ̀dá pátápátá, a kí gbogbo yín wípé àárọ̀ ni o, ẹ káàárọ̀, ọ̀sán ni ẹ mà káàsán, apá bíbá ìrọ̀lẹ́ làwá wà, ẹ kú rọ̀lẹ́ o. Gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wa, gbogbo ibikíbi tẹ́ ti ń láǹfààní àti máa wò wá. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti dé sí abala kejì iṣẹ́ wa fún tòní. Ẹ ti mọ bá a ṣe máa ń ṣe. A ní ká dára wa lẹ́kọ̀ọ́, ká kọ́ra wa lọ́gbọ́n, ká lè mọ̀ pé nǹkan kan káàkiri gbogbo àgbálá ayé, ká dẹ̀ tún wá máa ṣọ́ra ṣe ní gbogbo ibi tá a bá wà. Elédùmarè a máa ṣọ́ wa.
Àmín o.
Àmín o.
Ẹ kú lé gbogbo ènìyàn.
Àmín.
Tó ǹjẹ́ bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ látọ̀dọ̀ àti tìjẹ́ àti DJ Babs J. Àmọ́ lọ́tẹ̀ yìí, àwọn èèyàn tí ó wọlé, àwọn la máa kọ́kọ́ kí. Mo sọ fún ilé kan, mo ní ọ̀rọ̀ náà lè padà yí padà.
Orin ti yí.
Lórí ètò ti bẹ̀rẹ̀ yìí, ẹ jẹ́ nǹkan kí ló lè màmá.
Ẹ kí lọ lè.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí lọ.
Ó ṣe kókó.
Ẹ kí lọ lè màmá.
Ẹ jẹ́ nǹkan kọ́ kí ló lè màmá.
Ẹ kí lọ lè màmá.
Lórí ètò ti bẹ̀rẹ̀ yìí, tí bá ti wá kí ló lè màmá tán, á wà lọ kí gbogbo àwọn èèyàn tó ti wọlé. Ǹjẹ́ ká kí yín ní gbogbo ibikíbi tẹ́ bá wà, ìyẹn màmá olóyè rẹpẹtẹ, a kí ìyá ẹgbẹ́ wa, ẹni tí Ọlọ́run fi ṣe àkóso pé àwọn ni wọ́n jẹ́ ìyá ẹgbẹ́ QH Radio lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Tá a dẹ̀ mọ̀ pé títí ayérayé kọ́ ló jẹ́ kan pẹ́ fún wa.
Àmín o.
Àwọn náà ṣì máa wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lọ́lí màmá, a kí yín o, ìpè ẹ káàbọ̀ sórí ètò ló kọ́ gbogbo wa. A kí yín káàbọ̀ sí ìkànnì alálùbáríkà QH Radio. Adẹ̀tọ̀ kí yín pé káàbọ̀ sórí ètò abala kejì. Tó lẹ́yìn ìgbà náà, ká lọ sọ́dọ̀ Mrs Monique Akínpẹ̀lú.
Akí màmá.
Akí Mrs Monique Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Akí màmá wa.
Bẹ́ẹ̀ni.
Mrs Oyeleye Sherifat Bọ́láńlé, akí àwọn náà wípé wọ́n káàbọ̀ sí orí ètò. Akí Mrs Ọlábímpé àti Mrs Abibat láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀.
Sórí ètò.
Mrs Abraham Ìlọ.
Màmá, akínyìn o.
Ẹ káàbọ̀ sórí
Ṣe mọ̀ pé sáà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, sàn ni wọ́n.
Akí Mrs Abraham Ìlọ ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni o.
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akí wọn o.
Káàbọ̀ sórí ètò.
Alájà Fatima Raji láti Atlanta, Georgia, akí wọn.
Ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀.
Bẹ́ẹ̀ni.
Ambassador Májòbàjẹ́ Àgbọ̀rọ̀ àti Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio
Agbọ́rọ̀dùn, ẹ káàbọ̀ mọ́mí.
Bẹ́ẹ̀ni. Ẹ káàbọ̀ sórí ètò.
láti Republic of Ireland, akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Sofiat àti Mrs Funmilayo láti Amẹ́ríkà, akí wọn. Grandma wa náà láti UK, Mrs Margaret Agboola, akí Mrs Margaret Agboola pé mọ́mì, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Grandma àfin, akí grandma àfin pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Mrs Motunrayo àti Mr Adeyemi Babson láti Kòròdú.
Ẹ káàbọ̀ mà.
Akí Mr Moses D1 láti France àti Yèyé Oge QH Radio, Mrs Id Nobu.
Ẹ káàbọ̀ mà.
Akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Mrs Adéọlá Ẹ̀sán, akíyìn ò bẹ́ẹ̀ ṣe ń wọlé. Bákan náà la kí Mrs Ọmọwá láti UK pẹ̀lú Alájà Daudu
Láti UK. Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
láti Amẹ́ríkà. Tó bí àwọn ìbá tún ṣe ń wọlé sórí ètò, a mọ̀ tún farahàn yín. Then ọmọjagun náà wọ́n ti wọlé láti Libya.
Láti Libya.
Tó DJ Babji.
Bàbá.
Tí a bá ní parọ́,
À nípa.
tá a ní ṣèké, àwọn èèyàn ń complain ní Nàìjíríà pé ìlú le.
À ní ṣe.
Ní tó fà tá a ṣe fẹ́ sọ̀rọ̀ yìí ni pé ìní ni Tinubu pé ọdún 2
Bẹ́ẹ̀ni.
lórí àlééfà. Ọdún 2 tó dẹ̀ pé yẹn, Tinubu fi ń yé gbogbo èèyàn pé lọ́dọ̀ táwọn, wọ́n ní gbogbo bí ìlú ṣe le táwọn èèyàn ń pariwo yẹn, Tinubu ní lọ́dọ̀ táwọn, wọ́n làwọn rí i pé àwọn try gan. Wọ́n ní àwọn try débi wípé ọjọ́ ọ̀la Nàìjíríà Òun ni wọ́n sọ pé ó jẹ àwọn lógún pẹ̀lú gbogbo bí nǹkan ṣe wọ́n yẹn.
Jẹ wọ́n lógún.
Wọ́n lọ́jọ́ ọ̀la Nàìjíríà òun làwọn ń sáré rẹ̀. Now, ìgbádùn àwọn ọmọ Nàìjíríà ní ọjọ́ iwájú, wọ́n ní ló fa gbogbo nǹkan táwọn ń ṣe.
Ọjọ́ iwájú.
Àti ìgbádùn àwọn èèyàn, wọ́n ní ló fa gbogbo nǹkan táwọn ṣe ń tà wọ́n.
Ó ń yé mi lẹ́nu báyìí.
Ẹ̀yin tẹ́ wá jára alẹ́, tẹ́ bá wà lórí ètò lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ má gbàgbé.
Wọn ò gbàgbé.
Àwọn kan wá ń béèrè pé àwọn nǹkan mọ́ lè gbàgbé wo òun lẹ rò pé ẹ lè rántí, yálà ní dáadáa tàbí àìdáa, tó jẹ́ nǹkan tẹ́ ẹ mọ̀ pé ah, mi lè gbàgbé nǹkan tójú mi rí láti bí ọdún 2 tí Tinubu ti wọlé. Bóyá tó bá dabala tá a ti ṣojú òpó lẹ̀, ẹ padà bá wa dá sí i. Tó òní ló pé ọdún 2 tí Tinubu gorí àlééfà, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wá ń bẹ eléyìí tí ẹni tó jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú PDP, Atiku Abubakar, tó fi ránṣẹ́ ní nǹkan bí ọjọ́ 2 sẹ́yìn. Ó ní ó dá wọn lójú wípé Tinubu ò ní pẹ́ lulẹ̀. Bákan náà, lẹ́nìkan tí ó ti fi ìgbà kan jẹ́ agbẹjọ́rò àgbà fún orílẹ̀-èdè Nàìjíríà rí, ìyẹn Abubakar Malami, òun náà ní ẹ̀yin èèyàn, ẹ̀yin lẹ̀ ń gbéra yín ní àbòkí o. Ó ní ìjẹ́ mọ̀ pé bí Tinubu ó ṣe wọlé ìbò ní ọdún 2027, ó ní nǹkan tó jẹ Tinubu àtẹgbẹ́ òṣèlú APC lógún nìyẹn o. Ó ní ọrọ̀ ajé tó dẹnu kolẹ̀, ìṣẹ́ àti òṣì, àìsí ààbò nínú ìlú. Abubakar Malami ó ní kò kan Tinubu àtàwọn ẹgbẹ́ òṣèlú APC o. Ó ní bí àwọn ó ṣe wọlé padà, ó ní nǹkan tó jẹ wọ́n lógún. Kété tí ọ̀rọ̀ yẹn jáde tán, òun lọ̀rọ̀ míì tó wá ní agbára lòun náà ló bá dìde tẹ̀lé. Irú ọ̀rọ̀ wo ló tẹ̀lé? Ó jọ̀rọ̀ àgbọ̀ ṣe ha ẹ̀ di ọ̀rọ̀ yìí dáadáa o, DJ Babjé.
Àgbọ̀n bàbá.
Àtíkù Abubakar ó ní ìbò àwọn ọmọ Nàìjíríà, ó ní ló máa sọ̀rọ̀ tó bá di ọdún 2027. Ó ní kì í ṣe ìbuwọ́lù àwọn gómìnà, torí wọ́n ti gbọ́ pé àwọn gómìnà kan ti ń kóra wọn jọ látàrí pé wọ́n ní Tinubu náà làwọn fẹ́ kí ó wà ń bẹ̀. Wọ́n lẹ́nìkan tó ti fi ìgbà kan jẹ́, ẹ mọ̀ dé gbogbo àwọn ọ̀rọ̀ yìí o.
Gbogbo ẹ̀ là ń dè, bàbá.
Wọ́n lẹ́nìkan tí ó ti fi ìgbà kan jẹ́ igbákejì ààrẹ Nàìjíríà rí, tó tún jẹ́ ìkànnú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tó dẹ̀ jẹ́ pé òun náà tó díje, Alhaji Atiku Abubakar, ó ní wọ́n sọ pé ó ti bu ẹnu àtẹ́ lu bí àwọn gómìnà àti àwọn èèkàn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, bí wọ́n ṣe ń jáde láti sọ pé àwọn fi òǹtẹ̀ jàn wípé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó lọ fún sáà ẹlẹ́ẹ̀kejì. Àtìkù ní ìwà náà ṣe àfihàn pé ọkàn wọn kò balẹ̀ lórí ìdìbò ọdún 2027 tó ń bọ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ìgbìyànjú láti parapọ̀ pẹ̀lú àwọn míì láti borí ẹgbẹ́ òṣèlú APC níbi ètò ìdìbò ọdún 2027, Àtìkù ó fi gbogbo ìgbàgbọ́ hàn nínú ìgbésẹ̀ náà. Ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti ní àwọn ètò, tọ́pọ̀lọpọ̀ èèyàn sì ń sọ pé gbogbo ètò àti ọrọ̀ ajé Nàìjíríà àti ìṣèjọba Tinubu, wọn ní kò tẹ́ àwọn lọ́rùn. Àtìkù sọ débi pé àwọn ọmọ Nàìjíríà ló máa ṣe ìdájọ́, ẹni tí wọ́n bá jẹ́ ló ń tẹ̀, òun ló máa sọ bí èsì ìbò bó ṣe máa rí, kì í ṣe àwọn olóṣèlú tí wọ́n ń tan ẹgbẹ́ òṣèlú tí wọ́n sì ń tanra wọn jẹ. Bákan náà ni Àtíkù Abubakar ní tẹ́ bá wá fẹ́ mọ̀, ó ní jẹ́ mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, ó ní gbogbo àwọn tí ó ṣe àtìlẹ́yìn fún Tinubu gan-an, ó ní wọ́n ti ń regret. Ó nítorí ebi tí ń pa gbogbo àwọn èèyàn yìí, ó ní kò yọ ẹnìkankan sílẹ̀, pé ebi apátakìtì ní bá àwọn mẹ̀kúnnù fínra. Now, DJ Babji.
Bàbá.
Àtíkù sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ó ní gbogbo nǹkan tó bá gbà òun làwọn máa fún un. Ó nítorí àwọn tí rí pọ́n gómìnà kan àtàwọn èèyàn kan ti ń kóra wọn jọ tí wọ́n sọ pé àwọn náà ti ń di camp sínú APC. Làtíkù wa sọ pé lílọ tí wọ́n lọ sínú APC yẹn kọ́ ló máa ṣokùnfà wíwọlé Tinubu. Ó ní bí ó ṣe pé ìbò làwọn fi sọ̀rọ̀. Wọ́n ràtìkù àti Peter Obi tó ṣe mítìn kan jò ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ rántí pé bàtà wà ní ọ́fíìsì wa lọ́hùn, ṣerú mítìn tó yẹ kó ti wáyé gbà yẹn?
Mo ti mọ pàlájì máa sọ̀rọ̀ yìí.
Àwa tá a sí lẹ́gbẹ̀ẹ́ wọn gan, DJ Babji, Àwa tá a lẹ́gbẹ̀ẹ́ wọn A ti rí géèmù yẹn pé ìgbà yẹn lọ́ọ̀kan ti jókòó yẹn.
Tó jẹ́ pé àti ẹ̀ bá wọn. Géèmù, ìgbà tí géèmù yẹn máa dùn.
Kán dẹ̀ parapọ̀, kán dẹyọ kan.
Ká dẹyọ kan.
Ẹni yẹn wá gba wá wọlé tán.
Òun àwa lajú òṣì kalẹ̀.
Wọ́n máa bára wọn jà pé wọ́n wọlé.
Ẹni Paul ni.
Mo ti sọ pé Paul already.
DJ Babji.
Alhaji.
Ẹ já mẹ́nuba ọ̀rọ̀ òṣèlú.
Hey!
Arígbámú òun láti sọ jáde.
Hey, Alhaji, mo ti sọ pé Paul.
Ọ̀rọ̀ wọn yẹn.
Sẹ́rí Alhaji, Ó dáa ká máa gbé ọ̀rọ̀ òṣèlú, ká máa gbé yẹ̀wò níbi tá a dé yìí, torí ọdún 2 ti pé, ó ti pé gbà.
Pọ̀ ni. Tó bá dẹ̀ ti pé ọdún kan sí báyìí, ìpolongo ìbò bẹ̀rẹ̀.
Alhaji kò Alhaji, ẹ gbàgbé, kò pọ̀dún kankan mọ́.
Pọ̀dún kan mọ́,
Wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ báyìí báyìí.
Wọ́n ti bẹ̀rẹ̀ campaign báyìí.
Ẹ má jà sọ pé bóyá ó kún ó ta àwọn tó lè máa ṣe, bóyá tó lè máa dúró de ọdún kan pé kó máa fi ṣe hàn, òun ní APC. PDP ti bẹ̀rẹ̀ tiẹ̀. Other parties ti bẹ̀rẹ̀ tiwọn. So APC lọ, àwọn náà ti ń ṣe tiwọn underground, òun làwọn èèyàn fi ń decamp. Ẹ má jẹ́ ká tanra wa, ìkíní ti bẹ̀rẹ̀, campaign ti bẹ̀rẹ̀. So wọ́n fẹ́ mọ kó tó di ọdún kan yẹn, Alhaji, kó tó di ọdún kan yẹn, wọ́n fẹ́ mẹni tí ó tọ́ táwọn máa sọ pé eléyìí lélẹ̀, eléyìí lélẹ̀. So gbogbo decamp yẹn ń sìn pé wọ́n decamp o, wọ́n fẹ́ wo tó bá máa fi pé ó kù ọdún kan sìn, wọ́n ti mẹni tó jẹ́ tiwọn, wọ́n ti mẹni tí ò ń ṣe tiwọn. So pé bóyá wọ́n dúró de ọdún kan sínsìn pé wọ́n wá bẹ̀rẹ̀ campaign, bàbá ńlá rọ ni campaign ti bẹ̀rẹ̀. Alhaji, ká bẹ̀rẹ̀ láti bi ọ̀dọ̀ bàbá wa Tinubu.
Ìyẹn àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ.
Tí wọ́n sọ, wọ́n ní àwọn ṣe kí ni, Alhaji? Wọ́n náà wọ́n ń dúró wípé plan ọjọ́ iwájú.
Àti àǹfààní ọmọ Nàìjíríà.
Nàìjíríà.
Wọ́n ní ló fa gbogbo nǹkan táwọn ń ṣe tìlú fi le.
Tẹ́lẹ̀ tìlù fi le. So káwa kú, káwọn èèyàn tó wà ń bẹ̀ kú kọjọ́ iwájú gan tó dé.
Pé àwọn ó padà
Àwọn ò tiẹ̀ sọ yẹn sínú ìròyìn.
Wọ́n lè sọ, àmọ́ Alhaji, ẹ jẹ́ ká ti bi ibi pẹlẹbẹ mọ́lẹ̀.
Ẹ má lo ọ̀lẹ́ bí ẹ lo mọ́sà.
Ok, ká lo ìtì ká ti bi pẹlẹbẹ.
A lè lo ọ̀lẹ́ alágolo náà.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, èmi jẹ́ ti yín pẹ̀lú tèmi kọ́ o.
Ṣíbí la máa fi yọ.
Ká ti bi pẹlẹbẹ.
Ẹ lo mọ́sà.
Alhaji, ká ti bi pẹlẹbẹ ká fi mú Mọ́sà kọ̀ kíní tiẹ̀ ni mo fẹ́ sọ, bóyá àgbàdo sunsun, àgbàdo.
Ẹ mú mọ́sà jẹ. Kò wá ní pẹlẹbẹ ní tiẹ̀.
Àwọn ọmọ kan bí ẹwọ́ iwájú náà ó ṣe sọ ọ̀rọ̀. Alhaji, gbogbo tí President Tinubu sọ yìí, lọ́dọ̀ tèmi o, àwíjàre ló ń wá. Àwíjàre tí èmi ní pé wọ́n ń wá ẹ̀, ọwọ́ ta ló ti gba oyè? Ọwọ́ APC kan, ọwọ́ APC candidate náà kọ́ ló ti gbà.
Bẹ́ẹ̀ ni.
Tí bọ́wọ́ APC candidate ló ti gba kínní? So ṣé APC candidate, ṣé bàbá nígbà tí Buhari wà ń bẹ̀, wọ́n ṣe ti máa ṣe gbogbo àwọn kínní yẹn bọ̀ kó tó di pé ó kàn tiwọn? Kí ló dé tí wọ́n ṣe ti try as much as possible kó ti mú gbogbo àwọn kínní, kó ti put it into places nígbà tí APC tí Buhari wà ń bẹ̀? Ntọ́ wọn sọ ń sìn pé ọjọ́ iwájú, ṣé àwọn tó wà ń sìn, ṣé kọ́ kú kọjọ́ iwájú tó dé ni?
Wọ́n làwọn ìbò máa jẹ́ kí ló.
Ó máa jẹ́ kí ni? Èèyàn mélòó ló máa kù?
Ó yí mi lẹ́nu o.
Èèyàn mélòó ló fẹ́ kù? Ọdún kejì màrí, Aláàjì.
Ó parí lẹ́nu.
Apá alápá, ẹsẹ̀ lẹ́sẹ̀ lẹ́lòmíì fìjà fi ń já gbogbo ẹ̀ mọ́ra wọn, bí kẹ́lòmíì jẹ tàárọ̀ kó má rí talẹ́ àti kó má rí tọ̀sán àti talẹ́ jẹ.
Bẹ́ẹ̀ni.
Bí kẹ́lòmíì máa jẹun látàárọ̀ kó jẹ́ pé ní tó bá tún rí díẹ̀ lálẹ́ ló lọ jẹ. Ẹlòmíì ò tí mọ̀ tó ní tó ń jẹ lọ́wọ́ báyìí ló mọ̀, kò tí mọ̀ tó fẹ́ jẹ lọ́la. Alájì, ìyà yìí pọ̀. Intẹ̀dẹ̀ promise wa kọ́ lélẹ́yìn náà. Ntí Tinubu promise àwọn aráàlú kọ́ lélẹ́yìn. Ntí Tinubu promise àwọn aráàlú òun kọ́ lélẹ́yìn.
Ó tiẹ̀ ó ṣọ́ọ̀kì àwọn èèyàn gan.
So ṣé ńgbà tí wọ́n ṣe campaign, ṣé nígbà tí bàbá Tinubu ṣe campaign, ṣé wọ́n sọ fún wa wípé ẹ first 2 years o, nǹkan máa nira o, kí n má parọ́ o? Ṣé bí rọ́lọ́wọ́ pa fún wa pé táwọn bá ṣe wọlé bá gbogbo nǹkan máa dẹ̀rọ̀ ni?
Mo rántí pé kìnìún yẹn ti ń bọ̀ látàyè bàbá Ọbásanjọ́. Wọ́n ní tán bá ti wọlé báyìí.
Báwọn bá ṣe wọlé báyìí lẹ́ ń sọ, ó ṣe wá jẹ́ nísìnyí wọ́n sọ pé ń ru ọjọ́ iwájú. Kí ló dé tẹ̀ ṣe sọ fún wa nígbà tẹ́ fẹ́ ṣe campaign pé ọjọ́ iwájú mo fẹ́ lọ rò bí mo bá ṣe débẹ̀ o?
Àwọn èèyàn máa họ, wọn ò ní fẹ́ dúró.
Ẹ èèyàn mọ̀ pé wọ́n sòótọ́, Èèyàn mọ̀ mọ́ pọ́ sọ̀tọ̀.
Àwọn èèyàn ọ̀hún ni.
Ẹ bóyá wọn họ àbí wọn họ, àwọn èèyàn mọ̀ pé wọ́n sòótọ́. Ọjọ́ iwájú kọ̀kọ̀kan, ṣé nígbà tí wọ́n ń ro ọjọ́ iwájú tán láwọn ń ro ọjọ́ iwájú, Aláàjì, nígbà tó láwọn ń ro ọjọ́ iwájú, ṣé wọ́n gba salary àbí wọ́n gba salary?
Ah, ah, ìyẹn ò lè dúró.
Kí ló dé táwọn ò ṣe shift salary tí wọ́n sọ́jọ́ iwájú? Gbogbo àwọn owó táwọn ń bọwọ́ lù, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, tí wọ́n ń assign káàkiri, kí ló dé tí wọ́n ṣe sọ́jọ́ iwájú? Sọ́mọ wọn ò gbowó.
Ah, for sure no. Kódà gan wọ́n tó ń fún yẹn lówó.
Aha. Alájì, kí ló dé tí wọ́n sún àwọn kìíní ìsọjọ́ iwájú? Gbogbo owó tó yẹ gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe, tọ́jọ́ ń ṣe kìíní, gbogbo àwọn ministers wọn, everybody, kí ló dé tí wọ́n sún salary àwọn yẹn náà sọ́jọ́ iwájú? Kọ́ wá ní gbogbo owó tó wà lẹ́, àwọn fẹ́ fi àwọn fi ń pèsè àwọn kọ́lẹ̀ torí ọjọ́ iwájú ni, káwọn yẹn náà mọ̀ pé àwọn lọ́jọ́ iwájú. But gbogbo wọn ń gba owó tí wọ́n ń sìn torí wọ́n believe pé àwọn lè má jí gan lọ́la. Àwa tó jẹ́ pé wọ́n ń ṣe ìlú lé lórí, táwa gan tí ò sọ pé bóyá àwa gan máa jí lọ́la, ẹ wá ń sọ fún àwa wípé ọjọ́ iwájú èèyàn kan lẹ̀ ń ṣe kínní. Ẹ jẹ́ ń jẹ́ ń sìn yálà jì, ẹ gbàgbé ọjọ́ iwájú, ẹ jẹ́ ń gbádùn sìn.
Bẹ́ẹ̀ ni o.
Torí mi ò mọ̀ bí mi ò ní jí lọ́la, ta ni mo wá ń ṣiṣẹ́ lẹ̀ fún? Wọ́n wá sọ wá di wọ́n fẹ́ sọ wá di ayétẹ̀sí ò jẹ ìrùdí àjẹ. Ṣé rùdí gan sùn ọ̀pọ̀ fún bí òun gan máa dọ̀la? Ayétẹ̀sí ò jẹ ìrùdí ẹ̀ bá jẹ́, ṣé tẹ̀sí ẹ̀ tìrùtìrù kọ́ lọ́fẹ̀ẹ́ sí ẹ̀ ṣe gan sí tẹ̀sí bá kú ni.
Kódà. Lágbára.
Alájì, gbogbo kíní tí President Tinubu ń sọ yìí, lọ́dọ̀ tèmi, àwáwí ni.
Tí bàbá sọ.
Tí wọn ò bá rí ṣe, kọ́ step down. Ìfẹ́ kan tẹ́lẹ̀ lára nǹkan tí wọ́n sọ fún wa, lára nǹkan tí wọ́n tún sọ fún wa, dandan kọ́ ni káwọn ṣe second term.
Ah, wọ́n fẹ́ ṣe báyìí o.
Wọ́n fẹ́ ṣe báyìí.
Mi ní parọ́ fún yín, wọ́n fẹ́
Ẹ àwọn kò fẹ́ débẹ̀ kọ́ gbé kinní wa, wọ́n dẹ̀ ti débẹ̀ sí ṣùgbọ́n kọ́ sọdún 4 yẹn tán, kọ́ dẹ̀ resign, kọ́ gbé new candidate jáde.
Àbí.
Ah, ẹ ń gbọ́dọ̀ sí tàbí ọ̀rọ̀ orí pẹ́ ẹ tán ṣe fún wa ti gbàgbé.
Ẹ ìyá sọ́bọ̀ ṣe bí ọkọ̀ sọ.
Náà bó ṣe kẹ́ sọ́dọ̀ nìyẹn.
Bó ṣe kẹ́ sọ́kọ́ nìyẹn, orí pẹ́ aṣiwèrè.
Àwọn ti gbàgbé náà là ń sọ.
Náà nìkan kan náà.
Ẹ tí ọba ti bá dé ṣe bí wèrè náà là á pè é.
Àbí.
Ẹ mọ̀ pé tí ẹ bá ṣàdéhùn, tá a bá ṣàdéhùn, ó yẹ ká mú àdéhùn ṣẹ. Fún nǹkan míì kọ́, inú Ọlọ́run máa ń dùn sẹ́ni tó máa ń má àdéhùn ṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo bí ọ̀rọ̀ tẹ̀sán lẹ́ẹ̀kan pé tábàkú sọ pé àti ń bá déhùn, màá máa fìyà jẹ yín ni o. Ọdún ta ló máa dìbò fún tọ̀hún?
Wọ́n jà sòótọ́ ọ̀rọ̀.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá lè ṣe.
Ẹ wá débẹ̀, ẹ yẹ láàrin ọ̀sẹ̀ kan tẹ bá yẹ débẹ̀, ẹ ṣe gbá láàrin oṣù kan, kíní kan kíní kan.
Epo wà ní 200 and kìíní kan àbí kìíní, epo máa wà gbọ́n dé.
Epo wà ní one something ni.
140.
One forty.
Àbí one eighty, ká pé 180.
Ká tẹ̀sọ́ pé 140 ni orí epo wà.
140.
Ẹ mọ́ tó ti àfọ́ ni, ẹ jẹ́ ká ló ti ẹ̀yà dojú, ẹ jẹ́ ká ní ká tẹ̀ kó wọ́n bá ń 200 roughly ká kàn tiẹ̀ sọ.
Ok, ká tẹ̀sọ́ pé 200 lóòótọ́.
Ẹ wá Ibi tí mò ń lọ ní sí, ibi tí mò ń lọ ni pé ẹ wá wòye tí epo wà báyìí, 900, 950 ń bò mí.
Torí gbà tèmi lọ sí Nàìjíríà ń gbà yẹn lóòótọ́.
Wọ́n dẹ̀ sọ pé ṣe wà lẹ̀ ni pé one thousand.
Wọ́n ní wọ́n ti wọ 1,000.
Ah.
Bẹ́ẹ̀ni.
Ọdún náà kò jẹ mí lójú.
Sí o sí.
Ó ti mẹ́mi lára ń Ghana.
Ah, ẹ náà ni.
Torí gbà tí wọ́n fi ń kígbe ní 200 ńgbà yẹn, nígbà tèmi lọ Nàìjíríà ńgbà yẹn, èmi sọ fún wọn pé, "Ah, ẹ ń yọ̀ ni, àwọn ará 13 cedi làwọn ń rà, 1,300 per litre làwọn ń rà."
Adẹ̀gbẹ́ ti bí Yàtọ̀ fún yẹn ni pé bí tí wọ́n ṣe rí tiwọn láti lẹ̀.
Ṣùgbọ́n wà bẹ́ẹ̀.
Láti lẹ̀ nìyẹn.
Àwọn ò lépo.
Ta ló sọ fún yín àwọn mọ́lẹ́pọ̀?
Àní yàtọ̀ fún yẹn ti ẹ tí wọ́n fi lè dùn yẹn ni pé bí tí wọ́n ṣe wà tipẹ́tipẹ́ nìyẹn.
Láti sọ pé
Ó ti mọ́ra.
Tó bá fẹ́ lòkè, ẹ kò máa ń tọ̀pẹ̀ díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò ṣe pé yóò kúrò ní 2 cedi. Yóò wá lọ 12.
Àwa lọ lẹ́ẹ̀kan náà.
Lóòótọ́ ni.
Àwọn máa ń gbé yín jẹ.
Ó yé mi. Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì fàtẹ́gùn
àwọn fẹ́ sẹ́sìkù sí.
Ikú.
Bọ́ọ̀ ṣe nìyẹn, àmọ́ kókó fò fẹ̀rẹ̀ just like that, lóòótọ́ ó ní àwọn èèyàn lára. Ẹ jáde kẹ́ sòótọ́ ọ̀rọ̀ pé kíní yẹ ẹ̀ rójútu ẹ̀ mọ́, ẹ̀yin náà kàn ń lo ọgbọ́n àgbà ni tó ẹ gbéjọba yìí lẹ̀ nígbà tó bá ti yá, tásìkò bá ti tó, ẹ gbéjọba yìí lẹ̀. Dandan kọ́ ni pé kẹtúnṣe ọdún míì.
Ah, àwọn wá sọ pé wọ́n máa gẹ̀ẹ́tì ẹ̀ náà sọ.
Àwọn máa gẹ̀ tiẹ̀.
Wọ́n náà máa ṣe.
Kí ni assurance pé wọn ò tún fẹ́ wá parọ́ fún wa yìí? Kí ni assurance pé wọn ò tún irọ́ lọ́kọ́ lọ́tún fẹ́ wá pa fún wa yìí? Torí lọ́dọ̀ tèmi, wọ́n tún bọ̀ àparọ́ ni, irọ́ ló ń bọ̀ àpá yìí, torí ńgbà tí ẹ wà ń bẹ̀, ńgbà tẹ kọ́kọ́ ń bọ̀, ẹ ti sọ fún wa wípé ẹ máa rí gbogbo ẹ̀ ṣe. Ẹ sọ pé ń bọ̀ wá febi pa wá.
Fún ọjọ́ ọ̀la. Ẹ bá kú ti sọ nínú manifesto yín wípé ẹ máa kọ́kọ́ jẹ ìyà o.
Àwọn èèyàn ní dìbò náà ní problem.
Tára yín bá wá balẹ̀, tá a bá jẹ ìyà yẹn tán, àwa jẹ nǹkan gidi lẹ́yìn ẹ̀. Kí ni assurance pé wọ́n á rí ṣe second time?
Àwọn èèyàn ní dìbò ní.
Ẹ wá imagine, Alhaji.
Tó bá sọ bẹ́ẹ̀.
Alhaji, ẹ jẹ́ ká imagine, wọn ò rí iná ṣe o, wọ́n dẹ̀ promise iná.
Bẹ́ẹ̀ni.
Ọdún 2 lẹ̀ ti lọ.
Ọdún 2 rẹ̀ ti lọ.
Ẹ̀yin lẹ̀ ń sọ̀rọ̀ iná. Àní látàyè bàbá Ọbásanjọ́, wọ́n promise iná.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́tì ẹ̀rí ká tiẹ̀ sọ pé ṣẹ́tì ẹ̀mí mi ò tiẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ àwọn yẹn.
Ọ̀dà.
Èmi fẹ́ máa sọ̀rọ̀ currently pé ok, ẹ promise iná.
Àmọ́
Ṣe rí nílé ayé ẹ ní Nàìjíríà, problem wa iná ni o. Problem number iná ni problem
iná ni.
Number one, number one.
wa. Ṣe rí tí iná bá ti kúrò ń bẹ, gbàgbé ìtókù. Èmi sọ fún insecurity máa dínkù.
Insecurity máa dínkù.
Kí ló ń jẹ́ ká máa yọ̀ ń Ghana?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni, tó yẹ pé alẹ́ máa ń dùn mọ́ wa ju àárọ̀ ọ̀sán lọ.
Mo lè bọ́ta láago 12 òru. Alájí, ó pè mí kí n rìn, ó pè mí kí n rìn rìn alẹ́ mọ́júmọ́.
Ẹ rí i pé ní alẹ́ máa ń dùn mọ́ yẹn ju ọ̀sán lọ.
Ó máa ń dùn mọ́ ju ọ̀sán lọ because ìrìn yìí máa fast.
Ju ọ̀sán lọ. Wọ́n máa ń pè mí. Bẹ́ẹ̀ni.
Ẹ lè gbàtẹ́gùn tútù.
Ẹgbẹ́ tẹ́gùn tútù, àmọ́ ọ̀sán ara kan mi rìn torí òórùn bíbá ìkọ́ lọ́n ṣàánú ni.
Bẹ́ẹ̀ni.
The same thing náà dẹ̀ ní ní Nàìjíríà ń gbà mí, everywhere bá ti wà congested lọ́sàn-án báyìí, gbogbo everywhere máa ó máa ṣe kíní ni.
Ó máa gbóná ni.
Tó bá máa fi di bí aago 3, kálukú tí ń rush lọ́ọ́lé. Ní Nàìjíríà tèmi mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó yẹ pé fàájì la máa ṣe dago 8, dago 9, aago 10 kí kálukú tó máa lọ́ọ́lé.
Tó máa dúdú.
Nàìjíríà wá di pé a lè rìn 6:30 ojúmọmọ gan, ní 4 o'clock a lè rìn, a lè jí kúrò lé láago 5 tá a máa ń jí kúrò lé mọ́. Kí dẹ̀ ló fà á? Kò síná, everywhere dúdú ni. Everywhere dúdú ni. Ní Ghana bíbá tó bá ní wọ́n ń wá olè, mo fún yín, ó pẹ́ jù ọjọ́ ọ̀rọ̀ yìí, mo pẹ́ jù one week, wọ́n ti wá jáde torí kò síbi tó fẹ́ wọ̀, wọ́n ń track ẹ̀. Alhaji, nǹkan kan ṣẹlẹ̀ ní some time ago ní Accra. Ó ṣẹlẹ̀ ní side Adabraka. Wọ́n lọ já àwọn armed robber, very armed robber. Wọ́n lọ já ṣọ́ọ̀bù gold kan ní olè, gold store. Alhaji, kí kámẹ́rà rẹ̀ capture wọn láti Adabraka títí dé Àṣìámà.
Ah, lọ́nà.
Ẹ̀yin náà rí i pé lọ́hùn lọ́hùn toró jìnnà síra wọn.
Toró jìnnà.
À ń sọ̀rọ̀ example tí mo filẹ̀ yìí, ọ̀rọ̀ tí mo sọ yìí, ó dàbí kán ní èèyàn lọ jalè ní Lagos Island, kámẹ́rà ẹ̀ dẹ̀ capture ẹ̀ títí tó fi wọ inú Sango nínú Ìlógbò. Bó ṣe rí nìyẹn. Wọ́n dẹ̀ wá wọn kàn, wọ́n wá wọn kàn because gbogbo ibi tó ń gbà, kámẹ́rà wà ń bẹ̀, ó ń capture wọn lọ, ó ń capture mọ́tò yẹn wọ títí tó fi wọ Àṣìámà. Àṣìámà tó tẹ̀ tó sọ pé rough, kámẹ́rà yẹn capture wọn títí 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 tó fi dé ibẹ̀. Gbogbo ibi tó gbà kámẹ́rà, gbogbo ibi tó gbà kámẹ́rà, wọ́n dẹ̀ aláàrin ọjọ́ 3 wọ́n dẹ̀ mú wọn.
Wọ́n dẹ̀ mú. Kò lè ṣẹlẹ̀ Nàìjíríà.
A kí ìyá àwọn boys àtàlájà Bùnmi pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Alhaji Tajudeen Adio, akíyìn òpè ẹ̀ káàbọ̀, àti Mr Rafiu Ismaila, Mrs Susan ọ̀nà tí wọlé Ogunnaike láti California. Màmá jẹ́ wí tèmi, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Kí dẹ̀ ló fà tó fi rí wọn mú? Iná wà táwọn gbogbo àwọn nǹkan tí wọ́n sò kalẹ̀ ó ń ṣiṣẹ́.
Tó bá jẹ́ blackout ni, kò lè rí bẹ́ẹ̀.
Wọ́n ti lọ.
Kò ní rí bẹ́ẹ̀.
Wọ́n ti lọ.
Iná wà, iná wà.
Ẹ̀yin ará ilé tá à ń gbé yẹ̀wò fáǹfààní ẹ̀yin tí pé bóyá ṣe wọlé tó jẹ́ pé ẹ̀sìn máa bá wa dá sí i. Òun náà ni wípé ìṣèjọba bàbá Tinubu láti bí ọdún 2. Ìbéèrè kan ń bẹ tó jáde nínú ìròyìn. Wọ́n ní kí ni nǹkan mọ́ lè gbàgbé tí ẹ lè gbàgbé látìgbà tí bàbá Tinubu ti wọlé. Ẹ̀yin lẹ wá mọ̀rú nǹkan tí ẹ lè gbàgbé, bóyá dáadáa ni àbí láburú. Ìyẹn jẹ́ yọkan. Ẹ̀ẹ́kejì, Àtíkú Abubakar, òun náà ní gbogbo tó bá gbà lòun máa lò láti jẹ́ pé àwọn máa fi ìbò, Ọlọ́run máa fi ìbò sọ̀rọ̀ fún Tinubu láti lè kú mbẹ̀ ní 2027. Tinubu náà dẹ̀ sọ pé gbogbo ìnira tó ní gbogbo ọmọ Nàìjíríà, bàbá Tinubu sọ pé kẹ́ ẹ lè bá a gbádùn lọ́jọ́ iwájú ni làwọn fi ń ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí là ń gbé yẹ̀wò pé tó kí ni nǹkan tẹ́ ẹ rí sí i, torí ìgbà tá a bá ṣe ojú òpó sílẹ̀.
DJ Babji, ẹ̀ máa bọ́rọ̀ ìmọ̀.
Alájì, ṣe rí gbogbo àwọn kinní tí bàbá yìí sọ lọ́dọ̀ tèmi, the best the ẹ n tèmi máa sọ ni pé ó better kọ́kú sọ fún wa wípé àwọn ò rójútu ẹ̀, àbí kọ́kú jáde kọjá ká mọ̀ wípé ìyà máa jẹ wá dáadáa o, kẹlòmí lè mọ̀ pé ok, mo fẹ́ kó ònú ìlú yẹn pátápátá títí dìgbà tó gbogbo ẹ̀ máa fi dáa, because ẹ lè sọ fún mi wípé kí n máa jẹ̀yà títí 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 ọdún 4 tẹ máa fi ṣe tán, so ẹ tún wá expect mi pé kí n tún wá dìbò fún yín ọdún 4 míì. Tábàrò dáadáa, bóyá máa get ẹ̀ second time àbí wọn ò ní get ẹ̀. Mi ò tiẹ̀ fẹ́ ká play, mi ò fẹ́ ká play tẹ́tẹ́ yẹn rárá. Mi ò tiẹ̀ fẹ́ ká lọ ọbẹ̀. Kọ́ fi orí oyè lẹ̀, kọ́ fi orí oyè lẹ̀. Nígbà táwọn sọ pé nígbà táwọn sọ pé Aláàjì, nígbà táwọn sọ pé ọjọ́ iwájú,
Wọ́n forí oyè lẹ̀.
Ó ṣí bá.
kí ló dé táwọn ò ṣe dúró? Kí ló dé táwọn ò ṣe dúró pé ọjọ́ iwájú làwọn ń ṣe o, àwọn ò ní lọ fún check up o, àwọn ò ní lọ fún gbà, àwọn ò ní lọ fáwo o?
Àwọn ń lọ tí wọ́n sẹ́.
Àwọn ń lọ.
Àwọn ń lọ orí nípa arọ́ fún yín.
Àmọ́ ordinary Nigerian kò lè afford owó hospital.
Wọ́n dẹ̀ sọ pé ká mọ̀ jàpá.
Wọ́n dẹ̀ ní ká má japa, wọ́n ní ká má sá kúrò, pé ká má fara balẹ̀, ká fara tì í, ká forí tì í. Orí náà lu tó bá yà, orí náà lù. Àwọn fẹ́ dọ̀la, but àwọn tí wọ́n ń ṣèjọba lórí ẹ̀, àwọn ò mọ̀ bóyá wọn ò kí ẹ̀ bóyá kọ́ dọ̀la. Ọ̀rọ̀ tí ò yẹ kó jáde látẹnu wọn ló ń jáde látẹnu wọn lọ́dọ̀ tèmi o, lójú tèmi fi rí o, because ìbànújẹ́ ọkàn ni wípé irú bàbá yìí máa parọ́ fún wa. Mi ò dẹ̀ blame, mi ò blame àwọn náà ṣá, mi ò blame àwọn náà ṣe báwọn tí wọ́n ṣiṣẹ́ fún wọn gbà yẹn náà ti rí nsìn, most of them ti rí.
Ara rú ọ̀rọ̀ tá ti kú sọ náà nìyẹn pé gbogbo àwọn tí ó fọ́ sọ̀yà fún Tinubu.
Alhaji káréké Àtìkù gan gbẹnu sọ̀hún jàre.
Èwo ni owó?
Mo sọ pẹ̀lú gboyà ni yẹ bàbá yẹn náà ti darúgbó kóun náà lọ kí ọgbọ́n tẹ ẹ ní, ọgbọ́n tí Àtìkù náà òun ní tó lóun fẹ́ fi ṣe Nàìjíríà, ṣé òun ni, ṣé dandan ni kójó òun ló fẹ́ ṣe ẹ, òun ló máa ṣe ni? Kí ló dé tí ò yànyàn?
Wọn àwọn ní dandan dandan àwọn náà fẹ́ ṣe ìtàn sọ nìyẹn o.
Àwọn làwọn fẹ́ ṣe.
Ó tẹ̀ sí ìgbà.
Ẹ̀yìn reservoir àwọn ti lọlẹ̀ dáadáa, wọ́n ti náwó tí Nàìjíríà n tó ń sú mi sọ́rí, n tó bá ń sú mi lọ́rọ̀ Nàìjíríà ni pé a máa ń gbàgbé ìyà tá a ti jẹ.
Nàìjíríà.
Búrẹ́dì àti mílò báyìí wọ́n ti fi kókó lójọ́ wọn, wọ́n ti gbàgbà ẹ. Kódà mọ̀ọ́rẹ́ tí ń ṣe campaign, mọ̀ọ́rẹ́ tó ń ṣe campaign jọ kan, gàrí àtẹ̀pà lọ ha.
Ráìsì abọ́ kan. Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn sì gbà á, wọ́n sì
Wọ́n dẹ̀ gbà, wọ́n dẹ̀ tẹ̀, wọ́n dẹ̀ máa tẹ̀bọ̀ fún ìyà yẹn ló wá ń jẹ wọ́n ti gbogbo 1,000, gbogbo ₦1,000 tí wọ́n pín ní 2 years ago nsìn, gbogbo àǹkárá bàbá Tinubu tó gbé kìtì wá ṣàǹkárá gidi náà, àǹkárá tẹ́ẹ̀lì bóòdù kẹ wọ́n ń sìn tó yẹ pé wọ́n lẹ ojú bàbá Tinubu mọ́ ni, wọ́n lẹ gbogbo ẹ̀ mọ́ ni nísìsiyìí, lè wọ̀ jáde kọ́ má yá
Wọ́n tẹ̀bọ̀ fún
kò ṣe wọn, kò ṣe wọn rò pé ẹ àwọn èèyàn Tinubu rèé.
mọ́ wọn lọ́rùn.
un.
Gbogbo ìyá tó jáde ń gbà yẹn tán ní tí ẹ bó tiẹ̀ dìbò ó ti wọlé, olódòdẹ yẹn, àwọn ìyá yẹn wọ́n gbé ìyá yẹn jáde, ìyá yẹn ń sunkún lórí social media ni.
Ọ̀la.
Ẹ̀yin aráalé, tẹ́ máa bá wa dá sí tá a gbé wá tá a nà sórí atẹ́gùn, òun náà ni ọ̀rọ̀ bàbá Tinubu. Èní ló pé ọdún 2 tí wọ́n wọlé. Wíwọlé tó dẹ̀ wọlé, àbí ká sọ pé wíwà ń bẹ̀ tí wọ́n wà ń bẹ̀ láti bí ọdún 2, gbogbo èèyàn ń pariwo pé ìlú le, ṣùgbọ́n bàbá Tinubu padà sọ̀rọ̀ lénìí. Wọ́n ní ìdí tẹ́ ṣe rí pé ara nìyí, wọ́n lò náà ni wípé wọ́n ní fún àǹfààní gbogbo ọmọ Nàìjíríà àti ìgbádùn ọjọ́ iwájú. Wọ́n ní nǹkan ló fa ìyẹn, ló fa gbogbo àwọn ìnira tẹ́ ẹ lè sọ pé bóyá ẹ̀ rí i pé bí eégún bá ń léèyàn kólúwa ẹ̀ mọ́ rọ́jú ni. Wọ́n ní gbogbo ẹ̀ yóò sì padà dá ó ní títí díje wá sí.
Ok.
Wọ́n ní kí ẹ lọ fọkàn balẹ̀ náà ni o. Irú tó sọ ń gbà yẹn, irú tó sọ lásìkò ìdìbò, òun náà tó padà sọ.
Nǹkan ìfọkànbalẹ̀.
Ẹlẹ́gbọ́n àdúgbò,
Ẹ kalẹ́ ẹ DJ Babji àwa ni.
ẹ kalẹ́ o. Àwa nìyẹn.
Aláàjì
Akínyìn o.
Àkùṣe àtàrọ̀.
Àwa nìyẹn.
Jìyí of Ghana, mo kẹ́yìn náà o.
Àwa nìyẹn o. Ayékọ̀tọ̀ wà Mr.
Bó tilẹ̀ jẹ́ pé ní ìjẹta àbí ìjẹrin ẹ̀yin lẹ gba Ayébọ̀bọ̀ àti DJ Babji lẹ̀.
Nígbà táyé bọ̀bọ̀ tó ń ṣe wáàsí tí DJ bá ṣe ṣe ajá náà sí. Ìgbà tó wá dorí nàtẹ́ iná, wọ́n wá yí lé yín lórí kẹ́ bá wọn parí ẹ̀.
Ẹ àwọn oníkó parí ẹ kó má dàbí gbàdúrà pa nìkan là ń dá sí gbogbo ẹ.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé táwọn àfa àgbàlagbà bá ti ṣàdúrà tán, ọmọ ìtakùrẹ̀ ni ó ṣàdúrà parí.
Ẹ kò sí wàhálà, àkúṣe.
Ara ni ẹ sà.
So mo kí gbogbo àwọn ìyá mi, mo kí gbogbo àwọn bàbá mi, mo kí gbogbo àwọn ẹ̀gbọ́n mi, àǹtí mi, everybody lórí nínú platform yìí, mo kí everybody, a kú dédé òní o. Ah, ètò tí Alhaji gbé wá nírọ̀lẹ́ yìí lórí ìbéèrè tí wọ́n béèrè pé been 2 years lénìí, pé kí ni achievement bàbá tá a rí, èmi first question nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Ah, ní ti tèmi o, mi ì lè sọ tàwọn ẹlòmíì tára dẹ̀ o. Ní ti tèmi o, níjọ́ tí wọ́n ti gbé kinní burúkú tó ń pè lọ́pàá àṣẹ lé wọn lọ́wọ́ yẹn, tọ́dẹ̀ ti remove subsidy níjọ́ yẹn kan náà, ìnira yẹn láti day one títí di day 2 years, ìnira yẹn ń lékè nkà sí. Achievement wọn ní lọ́dọ̀ tọ̀rọ̀ mi, ara ò dẹ anybody rárá. Owó oṣù kò nítumọ̀. Owó mọ́tò lọ fi iṣẹ́ àti náwó oṣù tán.
Ah.
Owó oṣù kò lọ sókè, kò lọlẹ̀. Ẹ minimum wage tán náà ṣe òfo ọjọ́ kejì ọjà. Tẹ bá gbowó oṣù, ó ti tán. Tẹ bá ti yọ gbèsè ńbẹ̀, tẹ ti sanwó ọmọ school, kò yọ owó rent gan, owó lé kò á lè save anything. Akọ̀ṣà ń fa bá wọn a ń bá wọn fọwọ́ tì í ni. Ọlọ́mọ ẹ̀ka báráyé fọwọ́ tì í.
Àmì o.
Ẹ wo, ìlú ò dẹrùn rárá. Ẹ lè rí civil servant from level 2 to level 13 month. Ẹ lọ pè wá ní Lagos State, mi ti bẹ̀ sọ Nàìjíríà o. Hello?
A wà pẹ̀lú yín.
À ń gbọ́ yín.
Mi ti bẹ̀ sọ Nàìjíríà, so Lagos State èmi wà o. Ẹ lọ pé ẹni yẹn wá from level 2 to level 13, pé lẹ́yìn salary, lẹ́yìn tí òun gba salary tán o, tóun yọ owó gbọ́ owó àwo, òun yọ 20,000 kìí ṣe òun síbẹ̀ every month. Kọ́ lọ bá mi wẹ́ni jáde wá tó bá possible.
Níbo? Níbo?
A ti gba loan, gba loan, gba loan, kò sí kankan lẹ̀ mọ́.
Àwọn onílònù gan ti ń fi wọ́n ti ń threaten èèyàn pé àwọn máa gbéyàn sórí newspaper.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ wo, orí ọ̀fẹ́ tà kan ń jẹ́ ni pé tá a bá jẹ gbèsè kan nísìn, tóṣù bá parí, àárọ̀ àtúgbà míì. Wọ́n ti sọ wá di perpetual debtor.
Ẹ tún gbà mí.
Nǹkan tíjọba yẹn tó sọ wá dì nìyẹn. Wọ́n wá sọ pé ìyà tí à ń jẹ́ ń sìn ká lè gbádùn ọjọ́ iwájú. Ẹ̀mí tí ò mọ̀ bí òun máa dọ́là tó ń gbèrú 2027.
Aha.
Ṣé wọ́n mọ̀ nǹkan tó ń ṣe ṣá sórí wọn pé ṣá? Ok, ẹ̀yin sọ pé ìyà ọjọ́ ká lè gbádùn ọjọ́ iwájú ní ìyà tá à ń jẹ́ ń sìn. Ṣé ẹ̀yin sọ fún wa ní pé after these 4 years, ẹ tún lọ another four years?
Wọ́n tún lọ another 4 years.
Ok, tá bá
Ah.
kátà sọ pé ọtí ẹ̀ lórí ọ̀fẹ́, wọ́n ṣe 4 years yẹn rábaràbà, ó tún tán. Kí ní assurance pé ẹni tó máa wọnú, tó máa padà emerge lẹ́yìn wọn, ó máa continue from where he stopped? Nigerian politics, tẹ́nìkan bá lọ, tẹ́lómi wọlé, project tẹ́ni yẹn ń bá lọ is abandoned project. Ẹni yẹn ò ní continue, á tún bẹ̀rẹ̀ tiẹ̀ ní.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So báwo la ṣe máa jẹ gbádùn ọjọ́ iwájú kó má fi nù wá mọ́ jẹ náà? So tẹ́wọ́n mọ̀ pé agbára yóò ká kíní mọ́, ẹ step down, ẹ sọ ó hà pé ó ti yí wọ́n mi lọ́wọ́, mi ò mọ̀ bí mo ti fẹ́ tó mọ́. Gbogbo tó ń sọ yìí, kò sọ̀rọ̀ ń bẹ̀, kò sọ̀rọ̀ ń bẹ̀.
Níta ń sọ náà nìyẹn.
Ẹni tí ò ní ọpọlọ àbí alágàbàgebè Nigerians ló máa sọ pé nǹkan tí bàbá yẹn sọ, ọ̀rọ̀ wà ń bẹ̀. Kò sí ọ̀rọ̀ ń bẹ̀ rárá. So à ń tọmọ àgbékọ̀rọ̀ lọ sóko náà, à ń jẹ́yà ní ìsìn tó ká gbọ́dọ̀ ọjọ́ iwájú. Ta ló fẹ́ ṣètọ́jọ́ iwájú yẹn? Ṣé Àtíkù tó ṣe vice Ọbásanjọ́ ní 1999 tí owó ògbé ìkan ògbé kan
Fọdún 8.
Yóò wú jango.
tó ń gbogbo nǹkan government tó privatize ẹ̀, tó yẹ pé àwọn tó yẹ pé òun rẹ̀ ló ra lion share tó pọ̀ jù ń bẹ̀.
Tó fẹ́ privatize ẹ̀ tó sọ di tiwọn.
Ṣé òun ló fẹ́ tó Nàìjíríà lọ́jọ́ iwájú?
Aha.
Àbí ṣé àmọ̀kọ́ tá à ń sọ ni? Ó yẹ jẹ́ pé gbogbo wọn, àwọn old cargo yìí ló ṣàfẹ́ rù. Ṣe bí àwọn youth wà ń bẹ̀, kí ló tí ẹ̀ fà wọ́n lọ́wọ́ sókè, kẹ́ sponsor wọn, kẹ́ at least kọ́wọn náà tiẹ̀ ṣì kọ́kọ́ kárí.
That is it.
Burkina Faso nìyẹn, ẹni tó ń rule Burkina Faso at military 35 àbí 34 years old ni, kò tí ì 40. Ṣé wọ́n ní Nàìjíríà náà ò lè ṣe é ni? Tó ní à lè ṣe é ni? Ẹ Ẹ wo graduate tá à ń rí every years. Ṣé nígbà mi máa kọ́ jókòó pé ṣé rí àwọn ọmọbìnrin wa làánú wọn ń ṣe mí jù, tí máa rí bó ṣe ń ṣe rádaràda, tí wọ́n ń ṣòṣì, tó ń ṣe ṣìnà, tó ń ṣe so many atrocities káàkiri pẹ̀lú ara wọn, màá tún rò pé jẹ́ pé ìlú tó ní good settings ni, ṣé ọmọ yìí máa ronú lọ sí wọ́n ṣáà jẹun, wọ́n ṣáà live life. Ẹni tó ń ṣàti lọ school tí school fees ń wọ 500,000, 350,000 per section.
Níbo ni kò ti rí?
Bàbá wà lé, ìyàwó wà lé, wọn àti ìròwó rent 45,000 lọ́dún.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Tó ọmọ yìí dẹ̀bẹ̀ lọ school, ṣé kò ní wá míìsì ni? Tó ṣé tí tìlù bá da, tí gbogbo ẹ̀ set bóyá kó set, ṣé ọmọ aronú lọ bẹ̀yẹn ni? Tó gbogbo nǹkan tó ń sọ fún wa yìí, ọ̀fọ́jọ́ kejì ọjà ni, kò sọ̀rọ̀ ń bẹ̀ rárá àtọ̀. Ní ti tèmi o, ní Nàìjíríà tèmi wá yìí o, kò sọ̀rọ̀ ń bẹ̀. Èyí tó mú Buhari mẹ́ńtọ̀ ẹ̀ tó sọ pé Nàìjíríà ti bàjẹ́ kọjá géjẹ, tó máa tún ṣe wọ́n tí ì rí tó ti gbàgbé ọ̀rọ̀ yẹn ni.
Bẹ́ẹ̀ni. Ó làfọ́ lọ.
Èyí tó ti mú Buhari jáde tó sọ gbogbo táwọn sọ kò tí ju 3-4 months lọ tí Buhari sọ̀rọ̀ yẹn náà. Either December or early January ni ló sọ̀rọ̀ yẹn pé Nàìjíríà ti bàjẹ́ kọjá gíjẹ, tó máa tún ṣe òun ò tí mọ̀ náà. Ìwọ wá sọ fún wa pé ìyá tá à ń jẹ́ sí ẹ̀ fún pípẹ́ àwọn ọjọ́ iwájú ká lè gbádùn ní for where? Nígbà tẹ́yìn dé, tẹ bá náírà tó dọ́là, tẹ bá níbi àbí three something àbí 500, tẹ̀lé gbé fọ́fẹ́rẹ́ one 1,600 nísìn. Tí Nàìjíríà bá equivalent to dollar, tí gbogbo ẹ̀ set, kò ní sí yahoo now. Kí ló fẹ́ máa yahoo fún?
Kí ló fẹ́ máa yàwó fún?
Ìgbà tí ₦1 bá jẹ́ $1,
Bẹ́ẹ̀ ni.
ìgbà tí ₦1 bá jẹ́ $1, so kí ló fẹ́ máa ṣe fraudster fún? Oníkálukú máa jókòó ti nǹkan tó wà nílùú ẹ̀, àjọ máa manage ẹ̀ ní now.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ nítorí ìwà wàrà, torí ìwà olè ti yín, ẹ̀ kówó tiwa, ẹ̀ ṣe sí dọ́là, ẹ̀ mú dọ́là ṣe sówó tiwa, á fún yín lówó gọbọi ní Nàìjíríà, nílùú tá à ń gbé, kẹ́ máa sọ salary òṣìṣẹ́ ara yín with dollars.
Dollars.
Adẹ̀nú náírà. Governor dọ́là ló fi sanwó, House of Rep dọ́là ló fi sanwó, senators dọ́là ló fi sanwó, ministers dọ́là ló fi sanwó.
Gbogbo àwọn senator.
But àwa òṣìṣẹ́ tó yẹ pé civil servant, tó yẹ pé àwa là ń build, àwa là ń ṣiṣẹ́ ògùn tí state country fi survive, peanuts lẹ fi sanwó fún wa, náírà lẹ fi sanwó fún wa.
Military.
Ok, ṣé UK fi náírà sanwó fún àwọn tó wà UK ni? Àbí US wọ́n fi náírà sanwó fún àwọn tó wà US ni?
Láyé.
Gbogbo kí ló yẹ káwọn tó ṣẹ́rí mọ́ ẹ problem ta nílùú yìí is àwọn tẹ́ ń pè senators, àwọn House of Rep yìí, wọ́n ti pọ̀ jù. Owó tó yẹ kí ìlú fi survive, òun ló mú wọn pín sápò.
Òun ló ń pín sápò.
Imagine kí senator kan jáde ní East pé wọ́n ní àwọn ń gba owó jù, pé owó táwọn ń gbà náà kò ju 15 million lọ, pé kò tó àwọn gan lóṣù.
Ah. Nàìjíríà ti bàjẹ́ kọjá yìí.
Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
A wà pẹ̀lú yín.
Kájà sí mi pé domestic staff yín 20 ni, àti kúkó àti gateman àti driver àti gbogbo wọn jẹ́ 20. Ẹ wá fún wọn ní hundred hundred thousand every month, tí mo dẹ̀ believe pé kò sí senator Nàìjíríà tó lè sọ ọ̀rọ̀ ẹ̀ fún domestic staff ẹ̀ káwọn pẹ̀jà fún hundred hundred thousand every month, 20 yẹn, that is 2 million.
2 million naira ni.
Nínú 15 million, ó kù 13 million, ó kù 13 million. Ṣé 13 million ni òtó yín ná lóṣù kóṣù mi tó dé? Tẹni wọn parọ́ pé ẹ̀ ń gba 34 million, ẹ̀ ń gba kíní kan million, pé 15 million péré lẹ̀ ń gbà. Kí ni qualification sí yín? Professors wà ń bẹ̀, wọn ò gba 500,000 lóṣù. Àwọn HODs, àwọn dean of kí ni student affairs, wọ́n wà ní each institutions. Àwọn principals wà ń bẹ̀, àwọn headmasters wà ń bẹ̀. Ẹ lọ sí each sectors, àwọn people yìí ti kàwé kó dẹ̀ jọrọ̀. Ok, ṣé tí teacher primary school bá kọ́ Tinubu, ṣé á ripe débi tó ripe yìí ni?
Láyé.
Ẹ̀wọ̀n tán fún bàbá teachers àtọ́ pọ́nmọ́ wọn lọ́rùn ni, wọn ti ẹ̀
Láyé láyé.
Bẹ́ẹ̀ ni.
package wọn àtọ̀. Ẹ̀dẹ̀ ẹni senators, ẹni House of Representatives, kí ni ẹ̀ ń gbèrò gan nínú house tẹ wà? Kí ni ẹ̀ ń gbèrò gan?
Wọn ò rí nǹkan kan gbèrò.
So push it Tinubu kó dissolve, kó tá tó bẹ́ kí ìlú yìí lọ síwájú from the start, kó dissolve gbogbo àwọn kìíní yẹn from governor to president. So ká máa darí ìlú bẹ́ẹ̀, from governor to president, ká máa darí ìlú lọ bẹ́ẹ̀. Gbogbo òwòrè tó gbogbo people yìí ná tọkàn gbà anyhow, gbogbo ọdún pàlàwà, gbogbo òṣì tó ń gbà yẹn, kọ́ bá sí orí nǹkan tó nítumọ̀ nílùú fún wa.
But they won't do that. Wọ́n ti sọ politics di family affairs. Egbòlé eléyàdá kò tiẹ̀ jẹ, eléyàdá kò tiẹ̀ jẹ, wọ́n á forúkọ Nàìjíríà lọ yáwó.
Bẹ́ẹ̀
Owó yẹn wá ṣe lápapín lára ara wọn. So alájẹ, wo gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn, àwáwí ni, politics game náà ń play fún wa. So ọ̀dà pé pọ́pẹ́ bóyá tágbára tiwa ò bá ká wọn, Ọlọ́run tó wà lókè owó wọn ẹ̀mí tí mo bí òun máa dọ́là. Bíbélì sọ ó láti orin ń kọ̀rọ̀ jọ, kò mẹ́ni tí yóò ná.
Bẹ́ẹ̀ni.
2027 tí ẹ ti ń jagun 2027 lẹ́sìn, kí lóò ṣọ́ọ̀ṣì pé ẹ máa dìgbà yẹn. So ẹ wo alájẹ, máa bẹ́ tó bọ̀, ẹ kí n ṣẹnu dédé síbi gẹ́gẹ́ bí ọ̀gá mi DJ Babjé.
òbó.
Ẹ máa bẹ́ tó bọ̀, ẹ ṣe gan.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan sir.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún òye. Quadri Hamzat látọkùn ètò. Èyí yàtọ̀.
Ó kẹnu.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Èyí yàtọ̀.
Ṣé rí ọ̀rọ̀ àwọn politician wa yìí?
Ẹ̀rí pé ọ̀rọ̀ yẹn kẹnu.
Ṣé rí ọ̀rọ̀ wọn, kí a fi ẹnu ká dákẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Torí èmi ò tún wá rí wọn bú o, bí ò ṣe àwọn youths.
Ah,
Àwọn youths, ìdí tí mo fi ná àwọn youths, ẹ máa gbọ́ mi, ìdí tí mo fi ná àwọn youths ni pé, ìdí tí mo fi ná àwọn youths ni pé most of them, wọn ò ní ọ̀rọ̀ gbọ́.
mo fẹ́ ok. Ah, DJ Basde, ṣe rí ọ̀rọ̀ tẹ ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, mo ti mọ ibi tẹ́ ẹ̀ mọ́rọ̀ lọ pé àwọn YouTube lọ́rọ̀ gbọ́.
Mo ń gbọ́ yín. Mo mọ̀ pé nífẹ̀ẹ́ kí n sọ̀rọ̀. Mo ń gbọ́, mo ń gbọ́ yín.
Ṣé ẹ mọ̀ pé system tí àwọn president wa ń lò ní Nàìjíríà, system tí wọ́n ń lò ní pé táwọn YouTube fi lọ́rọ̀ gbọ́ ni pé, ṣé ẹ rí tí ebi bá pààyàn, ẹ ní sùúrù, tí ebi bá, ok, for example, ẹni tí ebi ń pa, ẹjọ́ kí lẹ fẹ́ kí ọpọlọ ẹ̀ kúrò?
Mo ń gbọ́ yín. Ok.
Ok, ẹ máa sọ pé àwọn tó bá dìgbà election, àwọn youth máa jáde, pé wọ́n á tún dìbò. Ṣé kò sí bí wọ́n ṣe ní jáde? Torí pé àwọn system táwọn bàbá yìí ń lò, wọ́n mọ̀ pé ẹni tí yà bá ń jẹ, tí ó sì ń jẹ, tí wọ́n bá fún ní tọ́rọ́ kọ́bọ̀ nígbà yẹn, tí wọ́n fún lóúnjẹ, á sá sọ́dọ̀ ẹni tó fún lóúnjẹ. Ṣẹ̀bù ẹni tẹ́bi ń pa tó ní ìdòwó bọ̀, tó bá tẹ̀ ọkọ́ rí oúnjẹ, á sá sí abẹ́ni tó ń fún lóúnjẹ.
Bẹ́ẹ̀ni. Lóúnjẹ torí kó lè bá a yó.
Torí ẹ̀ ni wọ́n ṣe torí ẹ̀ ni wọ́n ṣe ń febi pa gbogbo àwọn ọmọdé Nàìjíríà.
Ok.
System tí wọ́n ń lò nìyẹn. Ok, ṣé ìwọ tó jáde pé o yọ subsidy lórí epo, subsidy tó yọ lórí epo, ẹ refinery ẹyọ kan báyìí tó wà ní Nàìjíríà ẹ rí ṣe. Eléyìí tí Dangote tí wàá ṣe, òun náà lẹ tí wàá sọ pé ẹ tún ń ta epo, ẹ tún ń repo lọ́wọ́ èèyàn kan ṣoṣo. The whole president dẹ̀ wà ń lù, kò rí refinery ṣe. Ìwọ wá sọ pé tó bá wá lo ọdún 4 o, tó bá tún lo ọdún 4 lè pé wà tó wá lo ọdún 4 míì, àwa jọ ọdún 8 pé o sún pé kán lè gbádùn.
Terry.
Irú gbádùn wo làwọn èèyàn fẹ́ gbádùn?
Ẹyin tèmi ń try láti jẹ́ kẹ́ mọ̀ ní wípé tí mo fi sọ pé àwọn youth wa ni pé ẹ má jẹ́ ká fi àwọn nǹkan míì ṣe ọ̀rọ̀ ìjà, ká má fi ṣe ọ̀rọ̀ ìjà pé oní Yorùbá ni mí, mi ò lè dìbò fún Ìgbò. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹni tí
N tó pa wá dè ní tó pa wá ní pé bàbá wa Tinubu Yorùbá ni, ẹ jẹ́ kó jẹ́ Yorùbá.
bẹ́ẹ̀ ni pé èmi ló kàn. Yorùbá ni, ẹ jẹ́ kó náà, ẹ jẹ́ kó débẹ̀ kí Yorùbá náà.
Ṣe rí kíní yẹn?
Mentality yẹn wọ́n ti fi rọ ọ̀pọ̀.
Ó dẹ̀ ẹ̀ òun ló jẹ́ kí gbogbo ẹ̀ kójú ẹ̀ kí gbogbo ẹ̀ fọ́ lójú pátápátá.
Bẹ́ẹ̀ ni.
Òun ló jẹ́ kí gbogbo ẹ̀ fọ́ lójú pátápátá pátápátá.
Yorùbá òun ló kàn, ó débẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Òun bó ṣe rí, ó léye tó bá rice, bag of rice, ó léye tó bá cement.
Hello. Bẹ́ẹ̀ ni. Hello ma.
Jídé Babs, ẹ kú ètò, ẹ kú wájú,
Àwa nìyẹn ma. Yes ma.
Àwa nìyẹn mà.
ẹ kú àtàárọ̀.
Yes ma.
Yà ẹ ṣe yà ẹ sì jẹ́ mo kí yín o, ẹ kú òun o, ẹ kú gan ni.
Àwa nìyẹn mà.
Yà so mo fẹ́ bẹ̀rẹ̀ láti gbólóhùn tí Tìjé pè. Ọlọ́run á tún dà kí wọ́n ṣe.
Àmín.
Ẹ̀yin àti Jídé Babs àti mi mọ̀ bóyá Ayékòótọ́ ló kọ́kọ́ sọ̀rọ̀.
Ayé kò tọ́.
Ayé kò tọ́ ni.
Mr. Ayékòótọ́, ẹ ti sọ̀rọ̀. Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ tí Tìjẹ́ sọ ni pé ó dàbí pé ìjọba Nàìjíríà wọ́n mọ̀ọ́mọ̀ mú àwọn aráàlú lọ sí oko mú wọn lẹ́rù. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí lẹ ṣe máa máa play on people's emotion?
Tí ẹ mọ nǹkan tó tọ́ láti ṣe. Ṣé bẹ́ẹ̀ náà ni gọ́ọ̀mẹ̀ntì ṣe difficult láti rule ni? Ká tiẹ̀ sọ pé a ṣẹ̀ṣẹ̀ transit from military government to democracy.
Láti rú.
Ká ní nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni.
Lẹ́yìn ọdún mélòó?
Àní bóyá
Lẹ́yìn ọdún mélòó?
nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. But Jídé Babs, ẹ ti jẹ ẹ wò ó láti 1999 àbí tí bàbá Ọbásanjọ́ ta ti kúrò lọ́wọ́ ìjọba
Bẹ́ẹ̀ni.
Ológun.
ológun,
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
tí bàbá Ọbásanjọ́ ti wò ó, ká má sọ tàtẹ̀yìnwá o, bóyá látìgbà tá a ti gbòmìnira o, ẹ jẹ́ ká mú láti bẹ̀. Èèlò ni à ń ra garawa ráìsì àbí gàrí àbí àpò rẹ̀? Ẹ lọ, èèlò ni dọ́là sí náírà nígbà yẹn? Ẹ má wàá jẹ́ àárín jìnnà, Jídé Babs.
Yes ma.
Lẹ́nu tí Buhari tó fi ìjọba sílẹ̀ kí bàbá Bọ́lá Tinubu kan tó gbàjọba, èèlò, ẹ lọ Google ẹ̀, as of 2023 December, dollar to naira was about 1,250.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó máa tó early last year sí February, owó yẹn fẹ́ wọ 2,000.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, 1,800, 1,900.
Wọ́n láwọn máa ṣe nǹkan sí. Ìgbà tó máa fà á títí, ó ń bọ́ sí 1,900, tó fi bọ́ sí 1,500. Ó wá fluctuate between 1,500, 1,400 sí 1,600, 1,700. Up till now, kò máa padà wálẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó kọ́kọ́ ń lọlẹ̀, aráàlú wọn pariwo wípé à àdúpẹ́ Tinubu, bàbá Tinubu, wọ́n ṣe ìjọba APC, wọ́n ṣe. Ẹ jọ, so kí ni nǹkan tí a fẹ́ tọ́ka sí? Ṣe mọ̀ pé ohun tó yàn bá ṣàrí lèèyàn máa sọ as an achievement.
Bẹ́ẹ̀ni.
Ẹ ẹ̀ dẹ̀ lè sọ pé 1% out of 100% is an achievement. Báwo la ṣe fẹ́ rate ẹ̀? How do you justify that? Jídé Babs.
Màmá.
Nígbà tó jẹ́ pé tẹ bá fẹ́ wọlé, number one, ẹ pé tẹ bá lọ sí street kan, ẹ mú àwọn tó kàwé àtàwọn tí wọn kàwé, ẹ mú àwọn méjèèjì pọ̀, kẹ wá bí wọ́n léèrè pé ìgbà tí bàbá àwọn tó wà lórí àlééfà ń sìn tó máa wọlé, kí ni àwọn nǹkan tó promise wa pé àwọn fẹ́ ṣe fún wa? Hardly lè máa rí àwọn méjèèjì tó máa lè sọ pàtó pé wọ́n promise wa ní nǹkan báyìí. Lẹ́yìn pé promise mo dẹ̀ ń sọ ni pé kì í ṣe pé promise ẹnu, ohun tí wọ́n fi campaign tí í ṣe manifesto.
Bẹ́ẹ̀ni.
Aráàlú mélòó ló mọ̀ tó jẹ́ pé tẹ bá pè lé ní pé àwọn tó ń ṣèjọba lé wa lórí nǹkan báyìí ló sọ pé àwọn máa ṣe fún wa? Lẹ́yìn ìyẹn, kí la ti rí kàn ṣe? Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣebí táráàlú bá mọ̀ pé àwọn ìjọba bá promise wa tán kà pé wọ́n fi ṣe ìdìbò, lẹ máa lè sọ pé nǹkan kà yìí o, méjì inú ẹ̀ wọ́n ṣe fún wa.
Bẹ́ẹ̀ni.
Àbí kò yé yín?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Òun ni mo fi máa ń sọ ní gbogbo ìgbà pé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ from the grassroots. Àwọn councillor, àwọn local government chairman, ẹ pè wọ́n jáde pé ńgbà tí wọ́n campaign, kí náà fi campaign? Sọmọ statistics local government tó ń ṣèjọba lé lórí? Àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
And ṣẹ́rí ayébọ̀bọ̀, the truth of the matter is that how many people of Nigerian population ló ń dìbò? We don't have democratic election. Ẹ jẹ́ ká gbà á, àfi tó bá fẹ́ parọ́ fúnra wa. Àwọn mélòó ló lọ ń dìbò láti ẹ̀yìn June 12 election tí ayé túyáyá tán túyáyá tán àná lẹ̀? Èèyàn mélòó ló ní trust nínú ìjọba ní tó jẹ́ pé gbogbo wa àfi everything, we come to a standstill believing the government pé no, àsìkò tá a máa ṣe ìjọba ara wa lóde láti ìgbà yẹn up till now. Even nígbà tí bàbá Ọbásanjọ́ wọlé, àti APC àti PDP ńgbà yẹn, they come as one body. APC ò tí ì di APC ńgbà yẹn. I think APC was Action Group, bóyá AC ní nígbà yẹn or ACP.
AC.
AD àbí?
AD.
AD.
AP Ayẹyẹdà. Now, where are we?
Òun la fi sọ pé ẹ má tiẹ̀ já ká tiẹ̀ kà á sẹ́yìn láti bóyá 1999 yẹn, àní níwọ̀nba in the last 4 years kan tó gbàjọba Sígbà tá a wà yìí, èèlò ni ní 2000 and before end of 2023, wọ́n ra bag of rice ní bóyá bíi 30,000, 30, 33,000.
APC.
Èyí tó bá wọ́n jù, bóyá imported, bóyá rà ní 40,000.
Bẹ́ẹ̀ni.
Around May, June sí July 2023, ìgbà tó máa di December, èèlò náà ta rice?
Ah.
125 báyìí.
Now ẹ tún wá sọ pé ẹ ní mill, rice mill ní Nàìjíríà, rice tó ń produce ní Nàìjíríà ó wọ́n ju ìtàn import wá láti ìlú òyìnbó lọ. Recently, bóyá a week or two, mo gbọ́ pé wọ́n sọ pé rice ti wálẹ̀. Àwọn kan ní 56,000, àwọn kan ní 60,000.
Bẹ́ẹ̀ni.
Ìgbà táwọn ará ọjà máa sọ, wọ́n ní rice tó ń kó wá láti Kútọ́nù wọn ló cheap o. Èèyàn mélòó ló ní rice yẹn rà ní 50,000, 60,000? Táwọn ọlọ́jà, àwọn tó ń ṣe blog, tó bá lọ sọ́jà, 80,000, 90,000, ninety something thousand wọ́n lè ṣe ń ta rice nìyẹn.
Bẹ́ẹ̀ ni, 95 ní báyìí.
Rice, local rice ọ̀fadà, ó wọ́n ju imported rice lọ. Jídé Babs.
Màmá.
So ṣe rí, number one, àfẹn tó bá fẹ́ parọ́, this is not about of gbogbo èèyàn hate ìjọba, but bọ́rọ̀ bá ṣe rí bẹ́ẹ̀ ṣe sọ ṣàn láàrin ní ajé nímú ní pẹ́kọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
A ní sọ pé torí pé a máa jẹun kí ká máa pe màálù bọ̀dà.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ nítorí àwíjàre kí tán tán lẹ́nu. Ohun tí a rí ní nǹkan tá à ń sọ. Aráàlú mélòó ló máa jáde ló máa sọ pé ìjọba yìí ó rọ òun lọ́rùn? Àfi àwọn tó bá ń rí jẹ níbẹ̀. Jídé Babs, tí nǹkan kan tí mo mọ̀ ni pé kò sí ẹnìkan àfàwọn tó ń jẹ́ pé directly or indirectly wọ́n ń rí jẹ, wọ́n dẹ̀ ń rí ṣe.
Màmá.
Ọlọ́run á jẹ́ kárí tiwa ṣe.
Àmín.
Àmín.
Wọ́n máa gbé ojú jáde pé ah no, ìjọba yìí ṣe lóòótọ́. Tinubu ṣẹmọ̀ nǹkan èèyàn, because èèyàn ò lè gbénu oníkàmọ̀ká. Èèyàn gbénu. He might have a good intention for the country, but how do we go about it? Intention tẹ́tí ní lásìgbà tẹ́tí kúrò, your second term as a governor, bóyá 2007, tẹ́tí not ambition as a president, why tí o materialize now? Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé ẹ̀yin ẹ ti di afọbajẹ, most of the Lagos State governor, even western governor, ẹ̀yin lẹ ń fi wọ́n jẹ. Buhari tó wá síbẹ̀, ẹ̀yin lẹ fi jẹ.
Ẹ̀yin lè fi jẹ́.
Tó dẹ̀ fi ṣe ọdún kẹrin, the first four term Buhari, ìlú òyìnbó ló ń lọ, health ẹ̀ ló lọ ń gbájúmọ́.
Bẹ́ẹ̀ni.
The same thing náà ló ní second term.
Bẹ́ẹ̀ni.
So kí la wá ń sọ? Ìgbà tó jẹ́ pé ẹ̀yin adarí wa gangan, ordinary pé ẹ fẹ́ take care health ní, tẹ́ bá sọ lásán, ó di ìlú òyìnbó. Jídé Babs, èèyàn mélòó ló ní good access to good health care even in Nigeria, àtúwà sọ pé outside of Nigeria? Èèyàn mélòó ló ní good access? Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tẹ́ fi ṣàkàwé pé báwo lèèyàn ṣe máa wà nù Nàìjíríà, tẹ́ máa ṣiṣẹ́ nù Nàìjíríà, tó máa fi, àbí ayé kò tọ́ ni, tó máa fi foreign currency fi sanwó fún yín.
Ayé kò tọ́. Bẹ́ẹ̀ni, fi sanwó.
Ah, where is that done? Jídé Babs, tí èèyàn bá wá láti Nàìjíríà wá síbi tá a wà, mi ò fọmọ iye tó fẹ́ kó wá, owó wọn nílùú wọn òun ló máa fi bá wọn dókòwò.
Bẹ́ẹ̀ni.
Wọn ní gba foreign currency tó ń kó bọ̀. And bí mo ṣe ń sọ yìí, bí mo ṣe ń sọ, the lowest coin a ṣe ń ná. Jídé Babs, tẹ bá ní kóló la máa ń dá nígbà tá a wà kékeré, tẹ̀ ń dájọ́, tẹ̀ ń dájọ́, tẹ bá papọ̀, even láì gbé lọ sí báǹkì, ó ní àwọn stores tẹ máa lọ tó máa change ẹ̀ sí yín fún paper bill.
Àwọn ò ná mọ́ Nàìjíríà. Bẹ́ẹ̀ni. Ah.
Tó bá yẹ pé ẹ fẹ́ ná, tẹ bá dẹ̀ fẹ́ ná, mi ìfẹ́ mọ yín kó tó bó ṣe pọ̀ sí, wọ́n á gbà lọ́wọ́ yín, ẹ fi rajà. Wọn ò ní débẹ̀ kan sọ pé ẹ wo kò bá àti wàánu omi pọ̀tọ̀pọ̀tọ̀ kan yọ láti inú sọ́kàwé, as long as tó bá sì jẹ́ legal tender ìlú yìí ni, wọn ò ní sọ pé ẹ ṣe mú wa.
Ah.
Ìyẹn ò ṣẹlẹ̀ Nàìjíríà.
Jídé Babs, ẹ jẹ́ ká mú láti bẹ̀. Nígbà tí àwọn legal tender wa, the lowest legal tender, a lè dọ́jà, even hardly lẹ máa fi rí ₦50, káwọn èèyàn kan fẹ́ ka ₦50, tẹ bá dẹ̀ máa rí, ó ti wà mutilated. Tẹ bá fọwọ́ kan owó míì, 1,000 gan, owó Nàìjíríà á dẹ̀ máa hùn.
Bẹ́ẹ̀ni.
Pé tẹ bá kó jáde. I'm
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
not kidding. Nǹkan tó bójú mu tí ò bójú mu rárá, òun là ń ṣe ìlú yẹn. Now, ṣé wàá rí pápánbárì ẹ̀, Jídé Babs, ni pé tó bá máa tí Nàìjíríà bá máa da, àwọn aṣojú wa nídìílé ìgbìmọ̀ amòfin, they have a lot to do láti each district, each local government.
Bẹ́ẹ̀ni.
Ṣọ́ọ̀ṣì sọ̀rọ̀ sọ yẹn because ṣé rí gbogbo nǹkan tá à ń sọ yìí, ó dá lórí pé òfin tá a ṣe tí ò work.
Bẹ́ẹ̀ni mà.
À ń sọ pé 1999 constitution, constitution àwọn military ni, pé kán amend the constitution. Èyí tó wà ń bẹ̀ gan, mélòó náà láti múlò?
Bẹ́ẹ̀ni.
Jídé Babs, because à ń sọ̀rọ̀ ń pa infrastructure, à ń sọ̀rọ̀ ń gba gbogbo ẹ̀, tá a bá la fẹ́ ṣe é tó ń gbé fáwọn kan. Àní mo fẹ́ tí mi gbọ́ El-Rufai tó ti jẹ ṣé governor Central Bank rí ni àbí EFCC. Ó ní ọdún kan, bóyá 2 or 3 years ago, Jídé Babs, ó ní àwọn gbé contract síta pé láti supply ìwé fáwọn schools or public schools. Wọ́n ní lára àwọn bóyá senator àbí House of Rep, wọ́n láwọn mọ̀ pé wọ́n apply fún contract yẹn. Wọ́n láwọn dẹ̀ ti gbé contract yẹn, àwọn ti rí company gangan tó jẹ́ pé àwọn náà ń ṣe náà publish ìwé yẹn tó máa supply àwọn. Jídé Babs, wọ́n láwọn ò mọ bí contract bó ṣe bọ́ sí ọwọ́ politician yìí. Ẹ wá mọ tó dùn mí, after 5 years ni wọ́n láwọn mọ̀, àtiwé o àtowó, wọn ò rí kankan
Wọn ò rí kankan.
Paul.
And you are saying it publicly on the public glare lórí afẹ́fẹ́. Kí lè dẹ̀ tún wá ṣe sí?
Wọn ò tún rí kankan ṣe sí.
Up to today, bóyá owó yẹn, bóyá wọ́n rí gbà o, bóyá wọn ò rí gbà o, bóyá wọ́n prosecute ẹ̀, we don't know. So ìgbà wo la fẹ́ wake up from the slumber? Òun ló fi dàbí pé ọ̀rọ̀ tí Tìjẹ́ sọ wípé wọ́n fi búrẹ́dì, wọ́n fi kó wa lómi ọbẹ̀, because wọ́n ti mọ̀ wípé nǹkan tó ń dààmú Nigerians ni pé poverty, the level of poverty is so alarming. Àwọn ti mọ̀ pé tí ẹni tí ebi ń pa, tẹ bá rọra fún ní kóńgò gàrí kan, ní ìfẹ́ mọ nǹkan tẹ fẹ́ ṣe, oúnjẹ yẹn ló máa kọ́kọ́ sáré gbà.
Bẹ́ẹ̀ni.
Á wò pé jẹ́ kọ́kọ́ lọ jẹ ilé náà, á tán ibi tó ń pa mí. Á wá ti gbàgbé pé tó ń bá jẹ tẹ́lẹ̀, tọjọ́ iwájú òun kọ òun jẹ tọjọ́ iwájú òun mọ́ èyí tó ń jẹ.
Ó máa
Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo àìṣedéédé tá à ń rí, báwo la ṣe máa ṣe òfin? Báwo lòfin ṣe máa wà pé òkè ẹni INEC tán ní kó monitor result of election, táwọn kan máa gbé ballot boxes, tó máa sọ pé àwọn kan ti lọ dìbò nínú igbó, àwọn kan ti lọ gbé bá where is that done? Ó dà, ṣé àwọn tí a pè níjọba tí ò ṣe pàwọn la fi wọ́n síbẹ̀ tán fi ra wọn sípò, báwo la ṣe expect pé kàn ṣe nǹkan tá à ń fẹ́? Báwo náà ṣe ní recycle power? Jídé Babs, Tìjẹ́, àwọn tá a dẹ̀ ń sọ yìí, ẹ sọ̀rọ̀ kan pé ẹ fi governor Burkina Faso, president wọn fi ṣe example.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn leaders wa lónìí, Jídé Babs, ṣé age tán wà ní 30, 40 years ago, ṣé age yẹn náà wà sí?
Never.
If you minus 30 years, 40 years from their age, wọ́n ti ń rule wa. At what age? At a youthful age náà ti bẹ̀rẹ̀ sí ní govern wa.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe tí wọ́n fún àwọn ọmọ kéékèèké ní orí ọ̀fẹ́?
Láyé.
Bàbá tiẹ̀ sọ pé àwọn ọmọ kéékèèké yìí wọn ò ṣe dáadáa.
Kan wọlé.
Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ lè ṣe dáadáa, ẹ ṣe jẹ́ backbone fún wọn.
That is it.
Ẹ ṣe máa tọ́ wọn sọ́nà.
Nígbà sọ gangan nìyẹn. Àwa wí tán, wọn ní pé yàn kan fẹ́ kí ló ti ń pè kí ló ti ń pè mánu yìí, Àtìkù.
Àtíkù.
Àtìkù náà òun lòun náà tún fẹ́ jáde.
Òun náà ló ń fẹ́ ṣe bẹ́ẹ̀, ó ti lọ ọdún 8 ń gbà kan.
They are birds of the same feather, they flock together. Ayé bọ̀bọ̀, and each and every regime lè máa ti rí, tí ó bá jẹ́ pé regime kan ló wà ní power, the other opposition party, tó bá ti di pé time wọn ti ń ṣe pé kínní ẹ̀ tí màá rí wọn á máa decamp.
Wọ́n á máa di camp.
Kí ni code of conduct? Ó jẹ́ ọmọ ẹgbẹ́ aṣojú kan, ẹ̀ tí ì ṣe kínní tán, òun decamp lọ, because ọ̀rọ̀ tá à ń sọ yìí, it boils down to corruption.
Bẹ́ẹ̀ni.
Kí la dẹ̀ lè fi wọ corruption mọ́ ni pé tí a bá fi òfin sílẹ̀ pé every action, there is a reaction, there is cause and there is effect. Tí èèyàn bá ṣe nǹkan, ó ní consequences.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn àìṣedéédé tá à ń rí, tí òfin ta bá ní, tí ò bá máa ṣiṣẹ́, ó ní ó dá ẹwọ nǹkan tá àwọn ètò tá a ṣe lánàá. Ṣe mọ̀ pé lára àwọn ètò tẹ́ gbé wá, ẹgbẹ́ kan wá tẹ́ sọ pé Sunny Adé àtàwọn ohun òṣìṣẹ́ wọn, wọ́n fẹ̀tọ́ wọn dùn wọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Èwo náà la tún sọ lánàá tá à ń sọ pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, wọ́n wọnú ara wọn ni. Àbúrò ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
So ẹ wá tún wá jáde, this same article, gbogbo èmi ni kí ni Mikano generator.
Generator.
Ìwọ ló wà nídìí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, wọ́n baná jẹ́.
Òun Àtíkù ló wà nù import and export, ó ti kúrò nù ìjọba o, and yet gbogbo ọjà tó ń wọlé, tó ń jáde nínú Nàìjíríà, your shipping organization òun ló wà ní in charge. What are we talking about? Why tẹ́yìn ò ní máa wà richer then tí àwọn ará òlù òfin máa wà ní poorer?
Lẹ́ni tó ti kúrò níjọba.
And a kò ń sọ wípé àgbàdúrò ogun, but until we rise up and fight this battle by ourselves, tí a bá dìde ká jà, because àwọn ìjọba táwọn ojúbọ̀rọ̀ kọ́kọ́ lèèyàn fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ayé kò tọ́ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Èèlò lẹ ok, ẹni ẹ̀sán ẹ̀ increase salary, èèyàn mélòó ló ti rí increment nínú salary ẹ̀? Ordinary youth corper tó sọ pé yà ń jẹun, ẹ wo gbogbo ojú òlólé tán dálé. Ẹlẹ́ẹ̀ ṣe student loan, èèyàn mélòó ló ti ní access sí student loan yẹn?
20,000.
Kí ìjọba kó tiẹ̀ wá dé, Jídé Babs, kẹ́ wá sọ pé nínú ìjọba tèmi o, iná ni mo fẹ́ gbájúmọ́, kẹ́dẹ̀ wá máa mú létò ètò.
Kẹ́ wá mú létò ètò.
Kẹ́dẹ̀ má pàpò kẹ́ má pa, kẹ́ wá máa sọ pé òkè ní sáà yìí, ibi báyìí láti fẹ́ bẹ̀rẹ̀, bóyá three regions lẹ fẹ́ ṣe. Kẹ́dẹ̀ tó bẹ̀rẹ̀, kẹ́ kọ́kọ́ lọ lo ìkan as a template or model pé òkè o, Lagos State tẹ́rò pọ̀ sí, ibẹ̀ láti fẹ́ bẹ̀rẹ̀. Solar la fẹ́ máa lò, bí náà ṣe máa káàkiri.
Bí iná ṣe máa káàkiri nìyẹn.
Iná la fẹ́ máa lò. A ní opportunity láti generate iná without going elsewhere. Ìgbà tí ẹ̀ ń sáàbù náà fún Kútọ́nù, àwa tá a wá jẹ́ ọba lé wọn lórí, àwọn ò wá rí iná lò. And just like what you said, iná yìí ó ṣe kókó.
Ó ṣe kókó, ó ṣe pàtàkì ní Nàìjíríà.
Tẹ bá wá sọ pé ẹ gbé ọyẹ plan yẹn sílẹ̀, àwọn tẹ bá fún, tẹ bá ti ń teleguide wọn pé wọ́n ń ṣe é, tẹ ẹ evaluate, ok, ẹni ta ni kò ṣiṣẹ́ fóṣù tó sọ pé àwọn máa deliver lóṣù 3, tí wọn deliver, tẹ fún wọn ní grace ń wé for ó tiẹ̀ tó dóṣù 3 yẹn, ṣé kò yẹ kí ẹ ti lọ wò wọ́n pé iṣẹ́ ta ní kẹ́ ṣe? Ok, work completion kíní wọn dà? Wọn ò fún yín, ẹ̀dẹ̀dákẹ́ ẹ̀dẹ̀ ń fọwọ́ wò wọ́n wọn. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n parí ẹ̀, ẹ̀ tún ti lọ gbéṣẹ́ míì fún wọn.
Fún wọn.
Jídé Babs, where are we going? Tá bá ní ká bẹ̀rẹ̀ láti máa analyse ọ̀rọ̀ Nàìjíríà, Jídé Babs, a ní but a gbọ́dọ̀ yé sọ. They are not doing us any good and they believe pé àwọn nìkan làwọn lè ṣe. It is not done. Àti PDP àti APC, they are birds of the same feather. They flock together. We have knowledgeable people, but ẹrú pé number one, kò sí safety. Number one, láàárín èèyàn bíi 100, káwọn méjì, àwọn mẹ́ta kan sọ pé àwọn fẹ́ tún lù ṣe, àwọn yòókù wọ́n máa overpower wọn. But let's ká bẹ̀rẹ̀ sí ní form formidable government. A máa máa enlighten ara wa náà ni. Àwọn tó dẹ̀ jẹ́ pé maybe àwọn tó jẹ́ pé they are even àwọn tó wà educated gan, ohun tí ìtorí level of poverty kò jẹ́ kí olúkálùkù kò ṣe right thing. But ẹ jẹ́ ká máa encourage ara wa. Irú àwọn talk ni pé ohun tó ń ṣe yìí, ọjọ́ iwájú wa òun là ń jà fún. Tàbá torí nǹkan tá a fẹ́ jẹ lénìí, tá a fi bọjọ́ iwájú àwọn ọmọ làwádé, ara wa là ń ṣe. So mo yin yín o, kò sí àǹfààní kankan àti ọ̀tún àti òsì, àti lè sọ pé benefit kan báyìí la rí jáde lára àwọn ìjọba wa.
Lárí jáde.
Ẹ má gbàgbé pé ńgbà táwọn ọmọ yẹn ṣe end governance, ṣé ní last year August ni?
End bad government, Governance, yes.
Wọ́n protest. Wọ́n ní pé ẹni ìjọba tí ò tí ì pọ́dún kan, ìjọba tó ṣẹ̀ pọ́dún kan kan fún wọn lọ́dún 2. Ọdún 2 ti pé o. What have we achieved? Nínú àwọn achievement tá a lè tọ́ka sí? So àtúndúró dọdún kẹrin lórí ọdún kẹrin.
Àdúró báyìí sìn.
Tó bá di second term yẹn, àṣegbé ni tó bá ṣe, kò sẹ́ni tó lè reverse.
Àṣegbé ni o, kò sẹ́ni tó lè ṣe ní tinú àṣegbé gidi.
Ṣé Buhari ò ṣe first term?
Ah.
Ìgbà tó ṣe first term, láàárín nǹkan kan tó ṣe, wọ́n lóun á ṣe second term, nǹkan kí làbá jáde? Ṣé iye tá a ra gàrí ńgbà yẹn lára? Ṣé iye tá a ra àpò rẹsì lára? Àlùbọ́sà ẹyọ kan, 1,500, ₦1,000. Pure water, Jídé Babs, ₦30. Pure water, pure water tó jẹ́ pé ẹlòmíì omi ìrọ́kùrọ̀ ló rọ síbẹ̀. Lára àwọn nǹkan tá ìwà àbàjẹ́ tá à ń sọ ni, and they did not see anything wrong in it. So Ọlọ́run ló máa ṣàánú fún wa o.
Àmín o.
Àwa náà dẹ̀ láti dìde, ká máa form group yẹn, team yẹn, ká máa advocate díẹ̀díẹ̀. Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn.
Àmín.
Torí kò sí nǹkan tá a lè ṣe, Ọlọ́run náà la máa ké sí, but àwa lọ́lọ́run máa lò. So ẹni tọ́lọ́run bá dẹ̀ ti fún lórí ọ̀fẹ́ yẹn, ẹ jẹ́ ká gbárùkù tí wọn kọ́ máa jà lọ, a máa tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ máa dé kúrò sà.
Ẹ ṣé mà.
Ṣe
Ẹ ṣé àdúpẹ́ mà. Yes ma.
Yes, sir.
Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ah, TJ, kí lẹ rí sọ sí ọ̀rọ̀ tí mummy wa sọ?
Ah, ẹ máa rí i pé gbogbo ọ̀rọ̀ ni wọ́n bójú ẹ̀ kalẹ̀. Wọ́n dẹ̀ jẹ́ ká tún wọ́n tún fún wa ní ẹ̀kọ́ sí pé Gbogbo tó lọ lórí Nàìjíríà, gbogbo tó yẹ kán tọ̀, gbogbo tó yẹ kán ṣe, bó ṣe rí lọ́kàn tiwa náà nìyẹn pé gbogbo tó yẹ kán ṣe lélẹ̀. Torí ìjọba tó bá wá nígbà tá Àtíkù náà ń sọ̀rọ̀ pé òun ló tún fẹ́ wọbẹ̀, ẹ jọ̀ọ́, o ti nígbà yìí Ọbásanjọ́ o ti ṣe five president yẹ, o ti lọ ọdún 8. Ǹjẹ́ kí ni ìwà àtọbásanjọ́? Ǹjẹ́ ṣé tó bá yẹ pé ẹ ṣe dáadáa ń gbà yẹn, àwọn tí wọ́n wà ń bẹ̀ wọ́n á lè bàjẹ́. Ẹsẹ̀ tí wọ́n bá ń bẹ̀ ńgbà náà ni wọ́n á tọ̀.
Bẹ́ẹ̀ni.
But ibi tẹ́ ẹ bàjẹ́ dé náà làwọn tó ń wọlé náà ni wọ́n ń tọ̀.
Bẹ́ẹ̀ni.
Torí pé tá a bá ń sọ pé orílẹ̀ Nàìjíríà, ìlú tó ní wàrà, tó ní gbogbo nǹkan ni, kò yẹ kí ìfúnpinpin kó lé máwọn mẹ̀kúnnù bẹ́ẹ̀. Látàrí pé àwọn yúùtù wa, àwọn ọ̀dọ́ wa, àwọn ìjọba wa ti jẹ́ kí ọpọlọ wọn, wọ́n ti tọ̀nà ọpọlọ wọn sí ibi tí ò dáa.
Ìdẹ́mi tí ẹ fẹ́ béèrè.
Ìwà àbàjẹ́ tí wọ́n ń wù, ebi àti iṣẹ́ àtòṣì ló fà á. Tó bá jẹ́ pé àwọn ìjọba wa produce iṣẹ́ tó yẹ káwọn ọ̀dọ́ máa ṣe, ẹni tó jáde yunifásitì ó lé ọdún tó lò, bóun náà ló ń ṣiṣẹ́ fúnra lára ẹni, bóòbí ló tọ́ ni, tó tún wá jáde tí ò ríṣẹ́, tẹ́ẹ̀dẹ̀ ti mú mọ̀nà kọ̀ǹpútà, ẹ sọ pé kó lọ kọ́ kọ̀ǹpútà fún odidi ọdún 4, ọdún 3, ó wá jáde tán, ó ti mọ̀ tó ìfún tẹ̀dọ́nù kọ̀ǹpútà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló máa fi ṣe?
Ẹ ṣe rí n tí èmi tiẹ̀ fẹ́ béèrè lórí ti àwọn ọ̀dọ́ yẹn ni pé ọdọọdún ọdọọdún la máa ń sọ pé àwọn ọ̀dọ́ wọ́n febi pa wọ́n ni ló jẹ́ kí wọ́n máa ṣìwàwù, ló ṣe kinní kan. Àmọ́ ṣé same ọ̀dọ́ yẹn náà kọ́ ló máa lajú lẹ̀
DJ
tó tún máa repeat the same, ló tún máa jẹ́ kí the same thing repeat rẹ̀?
DJ Bass, nǹkan tó ń ṣẹlẹ̀ fáwọn ọ̀dọ́ ni pé ẹ gbọ́ mi yé o, kì í ṣe gbogbo àwọn ọ̀dọ́ ló ọ̀dọ́ kọ́ ló dìbò.
Ọ̀dọ́ kọ́kọ́ Ẹni sùúrù.
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ ìdìbò, ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà, tá a bá ní ká fojú wò, ká sọ òǹtọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀, kì í ṣe gbogbo wọn ló ń dìbò, torí wọ́n mọ̀ pé tá a bá dìbò, wọn ò ní fún wọn ní correct answer.
Mo ń gbọ́ yín. Mo ń gbọ́
Wọn ò ní fún wọn ní correct answer. Kì í ṣe gbogbo wọn ló ń dìbò.
Hello sir.
Ọmọ abúlé ṣòwò bàbá.
Àwa nìyẹn, ọmọjagun láti Libya.
Àwa nìyẹn, kújọ mẹ́ta ilẹ̀ wà níbi àwọn ẹjọ́ o. Ẹ̀jẹ̀ wa bá talẹ̀ díẹ̀.
Mi ilẹ̀ Libya mi Mi ìtalẹ̀ Libya.
Ìbọn wà, wọ́n yìnbọn bẹ̀ yẹn.
Mi ìtalẹ̀.
Tíjẹ́ tíjẹ́ ẹjọ́ ẹ bá ní bọ̀ wọ́n. Ogun bọ́ọ̀bù yẹn ti pọ̀ jù. Bóyá wọ́n tẹ̀lé bá wa kọ́ ilé epo tó bá pọ̀ síbi, torí báràkì ló pọ̀ jù bí báyìí. Tó bá lè bá wa kọ́ ilé epo síbi sódà ẹ̀ wọ́n lè máa
Wọ́n ilé máa jà, wọ́n ilé máa yìnbọn, wọ́n ilé máa yìnbọn.
N tó máa ṣẹlẹ̀ ni pé ẹ̀yin náà ti da aṣojú wa ń bẹ̀ yẹn.
Ẹ bá tó bá dáa.
wá ilẹ̀ tó bá Ẹ wálẹ̀ tó bá da.
Ilẹ̀ wà ní sáà
Ẹ kò sí wàhálà.
Kò sí wàhálà.
Màá send tìjẹ́ wá sọ́dọ̀ yìí kọ́ àwọn.
Irọ́ o, tó wá yìí dọ̀rọ̀ sẹ́yìn èyí lè máa lọ.
Ẹ mo fẹ́ lọ wo ti Russia, tí bá ti wo ti Russia tí bá ti dé.
Kò sí wàhálà bàbá, kò sí wàhálà. Ẹ kú ètò bàbá, ìtẹ̀síwájú àwọn tiẹ̀ bá mi kí wọn.
Wọ́n gbọ́ sà.
Àròdí kí o ẹ bá mi kí wọn.
Wọ́n gbọ́.
Mo dẹ̀ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Áńgẹ́lì lọ́ọ̀lì màmá wa, ìyá aláàánú mẹ̀kúnnù.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ọwọ́ wọn ní lọ́lọ́.
Àmín, àmín.
Àwọn lọ sókè ni o. Mo dẹ̀ tún kí gbogbo àwọn ọmọ yìí mi, àwọn dádì mi, torí mi mo kéré jù. Kò kí ń ṣe Mr. Ayékòótọ́ ló kéré jù o. Èmi ni mo kéré jù o. Bọ̀lágbọ́ Ọlọ́run àní wàrà wa tìràgbọ́.
Àmín.
Àmín, àmín, lágbára Ọlọ́run.
Ẹ wo DJ Bass, ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà ó kọjá bẹ́ẹ̀ bí tí ọ̀rọ̀ dé báyìí o. Àní parọ́, ara pa everybody gan.
Bẹ́ẹ̀ni.
Wàhálà ẹ̀. Ṣe rí nǹkan tí bàbá wa Tinubu sọ yẹn, kò kí ń sọ̀rọ̀ o. Àtijọ́ tó ti yọ subsidy ní problem ti dé fún Nàìjíríà o. Because àwọn táwọn country tó yẹ pé à manage yìí, torí mo èmi ti bìrí pé country tí mo wà yìí, òun ló wọ̀ sí ní gbogbo àgbáyé. Pé tá à manage yìí, ó níye tó yẹ pé kì í ti máa send sílé tẹ́lẹ̀ pẹ̀lú ọmọ mẹ́rin tó ń lọ school. Ó ní tí mo tún ẹ o, mi tí ì rí owó kan tán tí màá tún send mi. Owó tí mo yìí send bóyá last month o, every month tí mo fún ọ lówó, mi ì tí ì pawó yẹn, kò jọ gbèsè, kò jọ anything. Everybody mo kàn ṣáà kọ́lọ̀ ṣáà wa ni padà ẹ fẹ́ rí anything o, because ó ní pé ok, ọmọ lọ school lásán, owó mọ́tò, owó ọ̀kadà, owó kinní kan, ọmọ nǹkan tún máa fẹsẹ̀ rìn. Ẹ mọ̀ ẹ o, Ọlọ́run ló yọ ọmọ mi gan ní àná bí ìjẹta tó pé tójú òrọ̀ bọ̀ lórí pé kinní náà tó wọ́n fẹsẹ̀ rìn pé tó rówó mọ́tò tàbí owó ọ̀kadà tójú òrọ̀. Sẹ́rí ọ̀rọ̀ kan ní bàbá Tinubu sọ yẹn, mo kọ́ má bínú, mo sọ́rí kọjọ o, because ó ní kò sí nǹkan kò sí bóyá lè ń kó le tó, Yorùbá ni wọ́n. Yorùbá ló wà lórí àkó ta ló yẹ kó gbádùn jù? Àwa Yorùbá gan ló yẹ ká tún gbádùn jù.
Yóò ká máa gbádùn báyìí, àwa nìyà ń jẹ́ ju.
Àwa ni bàbá wa nìyẹn ń jẹ jù because ó kìí ṣe ẹ wo àwọn èèyàn wa tó pé tó lọ ń dáko tá a jẹ́ Yorùbá tó pé wọ́n jẹ́ kó dáko.
Wọn ò jẹ́ kó dáko.
Àwọn Boko Haram wọn jí ni pé àwọn Fúlàní tó pé tó ń kọ́ wọn attack anybody. Ata tẹ́ bá máa pure water sí, tó bá ra pure water sí bí ₦50 50, ẹyin ẹyọ kan ṣo 300, Indomie 300. Kí ló ṣẹlẹ̀ ń lọ Yorùbá? Ṣòkò rẹ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́, à ń pariwo olè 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 ńgbà kan. Ṣé kò wá better látàyè Jonathan tàbáyé bàbá tó ṣaláìsí yìí, Yar'Adua?
Yar'Adua.
Jọ, ṣé kò wá yí sí, ṣé bá Hausa ni, ṣé kò wá yí sí fún wa ju àwọn Yorùbá tó wá wà ń bẹ̀ lọ? Wọ́n wá sọ pé òkè àwọn ro tọ́jú ọ̀la, ṣé káàtìkú tí
Kọ́dọ̀ látó dé.
Tó tọ́ ìdúkọ́ tó dé ni. Kí ló dé sí bàbá tó báyìí fún wa? Ẹ wò, ẹ má jẹ́ parọ́ fún yín o, oníkálukú ń dun tara ẹ̀ ni o lórí ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà o, because orí ayé ti bàjẹ́. Tó bá jẹ́ ńgbà kan pé pé ṣe mọ̀ pé wọ́n máa ń dá fàjọba ni bọ̀, ìbò ló máa ń yan àwọn olórí tẹ́lẹ̀. Bọ̀ wọ́n sì ẹ máa jẹ́ parọ́ fún yín, ìbò kan ló yan wọ́n sí yìí o.
Bẹ́ẹ̀ni, power ni.
Oníkálukú ló lo power ara ẹ̀. Tí n bá ti wà ń pò ókè, ọdún báyìí ni mo fẹ́ lò, ọdún báyìí náà ni. Nígbà tí ayé bàbá wa bá sọjọ́, kí ló tí wọ́n bá sọ̀lú dẹ̀rọ̀ àrí GSM tó gbé jáde pé látòrí fóònù pẹ̀lú SIM. Ẹ jọ, 2 years tí bàbá wa Tinubu lò ó sí, kí ni nǹkan tó fà ìjáde? Ọmọ yìí dẹ̀ náwó kiri, ẹ̀yin gan náwó kiri. Nígbà kan tó pòkè, nígbà ayé Buhari tó ní Buhari, ọmọ Buhari kan náà pẹ̀lú ọ̀kadà, iye báyìí lọ́ọ́ fi treat ẹ̀ tàbí nǹkan, gbogbo àlà ń pariwo gbòkè owó yẹn ti pọ̀ jù. Ọ̀ kìíní kan, ẹ jọ, bàbá wa Tinubu tó jẹ́ ọmọ Yorùbá gidi tó wà ń bẹ̀ báyìí, kí ni solution kan tó ṣe sí Nàìjíríà láàrin 2 years? Ìgbà mélòó lọ́dún méjì ẹ̀ tí wọ́n rò pé kì í fẹ́ lọ ọdún 4 míì sí bọ́ ṣe rí àwọn ará wa láti àjẹrà wa bó ní Barrister ń gbà kan ní kọ́ lọ́ bá fọdún kẹ́ wọn.
Màmí.
Ara rà ní Nàìjíríà, because àwọn tó yẹ kó sòótọ́ ọ̀rọ̀, wọ́n ti jẹ dòdò, wọn ò lè jẹ dòdò. Tó bá jẹ́ pé bí àwọn olórin tó wà Nàìjíríà tó yẹ pókè tó ti pé ọ̀rọ̀ òṣèlú ló ti bọ̀, tàbí àwọn ọba wa tó yẹ pé Ifá ló yàn wọ́n, kò ṣòṣèlú ló ti débẹ̀, kò ṣe pé bóyá mo lówó ló ti débẹ̀. Bàbá, tí gbogbo wa bá fẹnu kò, tá a bá ń sọ opinion wa, Nàìjíríà máa dà bọ̀. Ńgbà tẹ́ni ìbá sọ báyìí lénìí, tó sì lọ bá lọ́la, tó ti fowó di lẹ́nu ẹjọ́ ẹni tó gọ́ọ̀mẹ̀ntì sọ pé kò dá lé nìyí, ó máa sọ pé ó dá lọ́la. Kò sí nǹkan tá a fẹ́ ṣe ní Nàìjíríà ju pé ẹ̀wò Ọlọ́run ló lè bá a yanjú gbogbo ẹ̀, because orí ó ti sú everybody. Àtàwọn alájò mo bìí nípa àwọn tó tún wà ní country tó tún wà òkè gan, tó bá send owó sílé, wọ́n máa ní kò tó wọn kan ni. Ọ̀tọ̀ lówó POS, ọmọ àti gbowó ọ̀tọ̀ ní gbòkè owó kò ní tún ní pẹ́ nǹkan tó ń rà. Ó ní iye tó ń ra báàgì ráìsì tẹ́lẹ̀, ó ní iye tó ń ra epo, ó ní iye tó ń ra òróró, ó ní iye tó ń ra ẹ̀wà, ó ní iye tó ń ra gàrí. Gàrí ló lẹ́sìn jù ńgbà kan tá máa bù sómi, tá máa mú, tá máa fi yó pẹ̀lú búrẹ́dì. Bàbá sẹ́wọ́n tó ń ta búrẹ́dì Nàìjíríà báyìí, mo bí ní pé ọkọ bá ní ṣéǹjì lọ́wọ́ báyìí ló lè sọ pé kí àwọn lọ sí ẹ̀, òun fẹ́ lọ ra búrẹ́dì, àbí òun fẹ́ jẹ nǹkan bíi táítọ́ọ̀sì, òun fẹ́ jẹ nǹkan bíi pẹ̀lẹ́yìn. Ah, bàbá, ó kọjá bẹ́ẹ̀ o. Ìta Àtìkù ń sọ yẹn, Àtìkù náà ń dùn sí ẹni bàbá o, because òun ló kọ́ pa nígbà ayé òun àtọ́básanjọ́, òun ló ní copy generator o, gẹ́gẹ́ mímọ́ èmi kan ṣe sọ, òun ló ní o. Tẹ́pẹ́ time yẹn, ìṣẹ́jú ìṣẹ́jú náà múná lọ, tamara generator Tiger ní bóyá bíi 7,000 bí nǹkan gbà yẹn. Nígbà tó yá, ó di 12,000, 30,000. Tiger yẹn sì, mo bìí pé a sì wọ bóyá bíi 100,000 sí. Small Tiger kékeré.
Two plus. Two plus.
Ìyẹn tó bá
Àbí pass my neighbor.
Two plus.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, bẹ́ẹ̀ bá tún róòlì jí náà ni. Tẹ̀wé ìrà náà ní máa jí pé máa jí. Ẹ wá ní kò gun owó máa pọ̀. Ẹ wá ní èmi ọkọ fúnra mi tí mo wà níbí àti mo wọ́n sùn yìí. Bàbá ìjọ, tí bá dé Nàìjíríà, tí bá rẹ́ nìkan tó tọ́ mi sọ́nà kan gòkè, kì í ṣe bá kan ṣé mi ní ṣe ni. Because bùkátà máa ti pọ̀, ó ti pọ̀ jọjọ́ orí mi lọ. Bẹ́ẹ̀ lọ́jọ́ orí mi.
Wàá ti yírò rí yàn.
Bùkátà ti pọ̀ ju wa fún. Ọ̀kọ́ lọ ṣàánú wa rí tí bàbá Tinubu sọ, kò sọ̀rọ̀ ńbẹ́ o. Ẹ o, Ọlọ́run á bá tún ogun ẹ o. Kọ́lọ̀ ẹ o, Ọlọ́run á ṣàgbà lọ́wọ́ Nàìjíríà.
Àmín o, àmín.
Kò sóbi ìdí sọ pé kọ́lọ̀ ó tún ṣe. Tó bá ti pé kọ́lọ̀ ó tún ṣe, kọ́lọ̀ ó tún Nàìjíríà ṣe, wọ́n ti gbàdúrà wa pókè kó o tún ṣe ti pẹ́. Ọlọ́run fọwọ́ lẹ́rọ ń wò wá ní. Ìwà bí náà ti pọ̀ ju Nàìjíríà. Báwo ni ìwà bí o ṣe nípa ẹwà àwọn ọlọ́pàá tó ń gba búrẹ́dì? Mo wò wọ́n kan níbi láti bí ọkọ̀ tẹ́gbòkè, ó ń béèrè ó ní 5 litre owó epo ọlọ́pàá ẹ̀ sọ ní 5 litre, tó bá ní 5 litre epo kọ́ fún wọn ní 3,000, bí ọkàn kó 2,000 lẹ̀ tó ṣe fídíò yẹn. Salary àwọn ọlọ́pàá bọ̀ tó wà aago gan sí. Ẹ wá ní kó má jiyàn gbé. Ìgbà yẹn good luck ní kótó ẹ àwọn Boko Haram wà. Ẹ wo ìgbà táwọn ń sìn yìí, àwọn Fúlàní ló tún darí tó tún jiyàn gbé láti bóyá anywhere tí wọ́n bá lọ sìn. Àwọn gangan àbá sọ immigration lókè àtẹ̀wé òpó afẹ́gbàbúrò wa wọlé sí Libya o.
Migration máa mú wọn, ó ní iye tá a máa san fún ajínigbé. Kí ló dé? Ṣé sí Nàìjíríà máa dà sí ògbọ́n àwọn máa jápa ni? Ẹni mélòó fẹ́ jápa Nàìjíríà?
Bẹ́ẹ̀ni.
Àbẹ tó ti bímọ mẹ́rin bíi tèmi báyìí, tó níyàwó, tó ní kinní kan, mo níyà, bàbá mi ti kú, mo ọ́sùn tí mo ọ́sùn yìí, bàbá ọlọ́mọ ṣèyàn nìkan ló lówó family.
Bẹ́ẹ̀ni.
Ó ti sú everybody.
Ó máa súyàn ni.
Ó ti sú everybody.
Kò easy o.
Ó ti sú everybody. Iye tá a fẹ́ tẹ́lẹ̀ mọ́, èmi ti máa ń fún bóyá bíi 50,000 tẹ́lẹ̀, ó di pé 100,000 gan ò tó. Iṣẹ́ èlò gan lèmi gan ṣe ń bíbà pẹ̀lú bíbà ṣe le tó. Ọlọ́run yọ mí bóyá bíi 2 months àbí bíi last month bí ọkọ tí bọ́ọ̀bù ṣẹlẹ̀ nílé táwa, mo ṣiṣẹ́ lọ́wọ́ ní ọ̀dẹ̀ ń jà, ẹgbẹ́ mi ló dúró sí. Ọlọ́run ní kó mbẹ̀ kí n wọ tọ́lẹ̀tì tó bá mọ́tò jẹ́ bíbá yìí. Àwọn tó ní mọ́tò gbà fún wa, mọ́tò nǹkan ṣì wà, wọ́n ṣàyè báyìí sàwọ́n ṣàrí kò sí tó kàn án. Owó wa la máa fi ṣe kí làwọn fẹ́ ṣe? Ṣé Nàìjíríà máa da gbogbo nǹkan yìí máa ṣẹlẹ̀? Ẹ jọ, lẹ́yìn Ọlọ́run, tó bá tún nǹkan ta lè ké pé kí Nàìjíríà ti ẹ̀ rọrùn bíkọ́ tó dáa àtàwọn alájò gan.
A fẹ́ wálé.
Ọlọ́run á jẹ́ kó dáa fún wa, kò ní nira fún gbogbo wa.
Àmín o.
Ẹ̀wọ́ sún wa o.
Àmín o.
Bàbá bẹ́ẹ̀ wo wọ́n ní kí n dá sí bọ̀, Ọlọ́run á ṣàánú gbogbo alágbó.
Alright, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́.
TJ, mo kí o, TJ QH, mo kí Ẹ bá ní kí tẹ̀síwájú wa bọ̀ ọ́ dára
Àwa nìyẹn, àwa nìyẹn, ṣé sà. Wọ́n á gbọ́ sà.
Ẹ ṣé. Ọ̀rọ̀ lẹ́gbọ́ láti ẹnu ọmọ jagun láti Libya yẹn.
Ẹ̀rí.
Ẹ wò ta ló
Ta ló fẹ́ pè tí ò ní sọ̀rọ̀?
Ẹ wò ó.
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ tó wà Ọ̀rọ̀ ńlá ni gbogbo ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ, ọ̀rọ̀ tó ṣe ní ẹ̀yin náà wò, ẹni tó lọ́mọ méjì, ẹni tó lọ́mọ mẹ́ta.
Ọ̀rọ̀ ńlá ni o. Kì í Ẹni ẹlẹ́ni.
Ọ̀kadà tí wọ́n, ọ̀kadà ó léye tí wọ́n ń ta ọ̀kadà tẹ́lẹ̀, ó léye tí wọ́n ń tà báyìí.
Kátẹ̀ wá sọ pé títà iye tó tiẹ̀ ń gbé gan.
Iye tí wọ́n ń gbé.
Ta lẹ tún fẹ́ trust? Ajínigbé gan ti darapọ̀ mọ́ àwọn ọlọ́kadà.
Ìwọ ìjọba wa lọ́dún 2, ó wá sọ pé kí ló ṣe?
Ní pé ẹ pé eléyìí òfin ṣe òfin ṣọjọ́ iwájú.
Ó yọ subsidy, oní tó bá yọ subsidy gbogbo nǹkan máa dẹ̀rọ̀. Subsidy tó ti yọ, ó ń fara ní aráàlú.
Ó ń fara ní aráàlú
Ààrí kókó nǹkan kan tí bàbá wa Tinubu ṣe, a lè sọ kó nǹkan pàtó gidi báyìí ni wọ́n ṣe. Ó ní o fẹ́ fáwọn president, o fẹ́ fáwọn governor lówó. Ìwọ tó jẹ́ president, o fẹ́ fáwọn governor ẹ̀ lówó. Gbogbo state, o fún wọn ní 45 45 billion. Ẹjọ́ tó yọ lọ́n, ṣé Nàìjíríà gan wọ 2 billion?
Ẹ wo ọ̀rọ̀ yẹn.
Àwọn èèyàn ìgbà tó dẹ̀ fẹ́ gbówó jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ pé báyìí, ẹ má pín owó ìfún state governor, ẹ pín fáwọn aráàlú. Everybody ló lákàntì. Ìgbà tẹ́nìkan lọ ṣe NIN, ẹ mọ̀ bí wọ́n ṣe jáde. Ìgbà tẹ́nìkan lọ ṣe voters card, ìgbà tí wọ́n fẹ́ dìbò, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe pa àwọn èèyàn jáde tó jẹ́ àwọn mẹ̀kúnnù.
Wọ́n ní bàjáàjì ti di ₦2 million báyìí.
Bẹ́ẹ̀ ni, ìwọ wá fẹ́ pín, o fẹ́ ṣèrànlọ́wọ́ fáwọn mẹ̀kúnnù, ó wá lọ, ó lọ ń pín fáwọn ó lọ ń gbé fáwọn governor.
Ayé kò tọ́ ṣe. Ayé kò tọ́. Governor.
Ẹ jọ tó lọ sí gbogbo Nàìjíríà gan, ṣé wọ́n wọ 2 billion? O fún state kọ̀ọ̀kan ní 45 45 billion. Ẹ jọ, àwọn state governor yẹn, kí náà fowó yẹn ṣe?
Wọ́n ṣe bó ṣe yẹ kó ṣe náà ni.
Wọ́n ṣe bóyá ẹ̀kan yìí ṣe. Ṣé àwọn governor yìí náà ni àwọn àwọn governor tí wọ́n ṣe báyìí, àwọn náà ni wọ́n á ti sọ pé tó bá yá, táwọn bàbá yìí náà bá kó ń bẹ, àwọn náà tún fẹ́ jẹ ààrẹ.
Bó ṣe fẹ́ pa wọ́n láṣẹ pé Bẹ́ẹ̀ni.
Ìjẹ́ ṣé ìyí tí wọ́n ṣe tí wọ́n fi fojú táwọn mẹ̀kúnnù, tó bá tún jẹ ààrẹ yẹn náà, nǹkan yẹn náà ni wọ́n á máa ṣe. Torí ẹ̀ láyé sọ pé ta ló wá fẹ́ ṣe tó fẹ́ yanjú? Ẹ jọ, ẹgbọ́n nǹkan tí Mrs lọ sọ pé ìjẹ́ ìgbà táwọn president governor yìí tí wọ́n ń campaign, ìjẹ́ kí ni wọ́n sọ tó jẹ́ kókó pé nǹkan báyìí ni wọ́n fẹ́ ṣe? Ariwo tí bàbá yìí ń pa ni pé ẹgbẹ́ kínní ìwá, èmi ló kàn gbogbo.
Wọn ò ní manifesto Bí mi nínú gbogbo àwọn ọ̀rọ̀ Sẹ́rí,
Wọn ò ní kankan tó sọ pé èmi ló kàn, ẹgbẹ́ kínní yìí wá.
Àwọn tí wọ́n campaign, tí wọ́n lọ dìbò, mo dẹ̀ béèrè títí títí, mo béèrè lọ́wọ́ wọn pé kí ni manifesto bàbá ẹ̀? Ẹ̀kọ́ gbé kínní wá, ṣé manifesto?
Èmi ló kàn, ẹgbẹ́ kínní ìwà kẹ́kọ́ náírà lẹ̀.
Ẹni tí jẹ́ ká mọ̀ wípé owó ní
Ẹ wo adúrú ọmọ Nàìjíríà tí ó tẹ̀mí ẹ̀ ṣòfò.
Ẹ wá ní Yorùbá, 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 Yorùbá náà kọ́ ló ń fara ní Yorùbá yìí ni.
Ẹ wò gbà tí wọ́n ṣe change of money, ẹ wo àdúrà ẹ̀mí tó ṣòfò. Owó yẹn dì sí, wọ́n sì ná o. Owó tẹ̀ sọ pé ẹ àní ná mọ́, tẹ́mi fèrè pé àní owó wọn sì náwó yẹn dì sí.
Wọ́n sì ná o, wọ́n ná o.
Irú àwọn ìjọba wo nìyẹn? Táwọn wo ló wá fẹ́ fi síbẹ̀ tó fẹ́ ṣe? Tán bá fi ọ̀dọ́ síbẹ̀ náà, ọ̀dọ́ tó jẹ́ pé ọpọlọ ẹ̀ náà wọ́n ti jẹ́ kó lọ. Ẹgbọ́n nǹkan tí ẹ̀gbọ́n wa tó pè wọlé tó sọ pé tán bá àwọn kan bá rí easy way, àwọn kan máa ṣe, torí pé ìròrí ló máa ń fà á àti wàhálà. Kò sẹ́ni tí wàhálà bá ti pọ̀ fún jù, tó bá ní pé kó ṣe nǹkan báyìí, tí ò bá fẹ́ ṣe, wàhálà tó wà wájú ẹ̀ máa jẹ́ kó ṣe.
Ẹ ṣe rí i, Òótọ́ lẹ sọ, àmọ́ ẹni tó bá tún ro tọjọ́ ọ̀la náà.
Tó bá ro tọjọ́ ọ̀la.
Tó bá ro tọjọ́ ọ̀la.
Ọlọ́run má jẹ́ ká ríṣẹ́ ọlá pé àǹfààní pé ọ̀pọ̀lọpọ̀ ti jáde kúrò nínú ìlú tá a wà yìí. Ó jẹ́ kójú èèyàn là, ó jẹ́ kéèyàn mọ writing, ó jẹ́ ká lè rí ìrònú, ká lè ronú sọ́tún, ká ronú sósì. DJ Bass, ẹni tó bá ń ronú ẹyọ kan lójúmọ́, tó ń ronú pé kóun survive, kóun succeed lójúmọ́, ọ̀nà tí wọ́n bá ní pé kó tọ̀ náà ló máa tọ̀. Ẹ jẹ́ ká wo àwọn ọmọ 18 years, 15 years, kí ni wọ́n wá débi yahoo?
Àwọn tẹ̀ tí ń ṣoògùn owó.
Kí ni wọ́n wá débi oògùn owó?
Ọmọ 15 years.
Ọmọ 15 years tó ń lo mọ́tò, ọmọ 15 years tó ń ṣoògùn owó, tó ń lo ìyá ẹ̀, tó ń pa bàbá ẹ̀, torí pé wọ́n ti ń change ìròrí gbogbo àwọn ọ̀dọ́, àwọn èwe, wọ́n ti ń change ìròrí wọn látòrí pé poverty òṣì.
Ó ń ṣoògùn
Kò sí ajínigbé. Tí ìlú bá wà tí dẹ́kun wà ń bẹ̀, tó ń ṣe tíjọba ń ṣojúṣe, kò sẹ́ni tó máa fẹ́ jí ènìyàn kan gbé. Ẹ wo lè tẹ́ ẹ sọ nípa àwọn tó wá rob gold ní báyìí. Ẹ wò tó wáyé pé iná wà, tí kámẹ́rà wà lóríṣiríṣi ní ibi tó yẹ kó wà, ẹ jọ̀ọ́, ta ló fẹ́ jíyàn gbé? Ta ló fẹ́ jalè tí wọ́n ní mú? Ìlú tó jẹ́ pé aago 8 ní Nàìjíríà, ẹni tó bá jáde Nàìjíríà láago 8, á máa wò ẹ̀yìn, á máa wò fẹ̀tòfẹ̀tò ni.
Ibà mo ń jáde láago
Irú bí mo wà sí, inú mi ń dùn ju Mo wà lálẹ́ yìí, inú mi ń dùn ju àárọ̀ ọ̀sán lọ, torí pé alẹ́ yìí ọkàn máa balẹ̀, màá rìn jáde, màá gba atẹ́gùn tó dáa sára, àdè máa rí náà ríra wa.
láago kan.
Ẹ ṣebí orílẹ̀-èdè kan ṣáà nìyẹn. So àwọn ìjọba wa náà ni a máa rọ̀ àtàwọn ọ̀dọ́ wa. Bí nǹkan tá a sọ, ẹ má jẹ́ kí campaign tún dé kán wá sọ pé kẹ́ tún wá gba rice abọ́ 2 àbí 5,000 kẹ́ tún fi bà ọjọ́ ọ̀la yín jẹ́, torí pé ọdún 4, ìyà ọdún 4 kò easy. Tẹ́yìn náà bá dúró tán, táwọn tó jẹ́ youth leader wa náà ní even university kọ̀ọ̀kan, táwọn náà jáde, táwọn náà sọ̀rọ̀, tán bá àwọn èèyàn, àwọn ọmọ, àwọn tó jẹ́ bíi ala àwọn tó jẹ́ báyìí kíláàsì wọn sọ̀rọ̀, tí wọ́n bá àwọn classmate wọn sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká ṣe báyìí, ọ̀nà báyìí ló yẹ ká ṣe, wọ́n lè fìbò lé ẹni tí ó bá wà ń bẹ̀. Torí pé àwọn tó ń jẹ nídìí ìbàjẹ́ yìí, tí wọ́n sọ pé àwọn ń ṣòṣèlú, àwọn náà máa fẹ́ tú yáyá, wọ́n á fẹ́ tú yáyà. Ìsìn ni wọ́n á pe lérè kan, ni wọ́n á pe lórin kan, tẹ́yìn náà máa sọ pé ẹ̀yin lọ fìdí ẹ̀ lọ ń wò. Wọ́n á tún fi tàn yín jẹ. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Tó bá fi tàn yín jẹ láwọn ìgbádùn ọjọ́ 2 tó pè sórí fíìdì, tó ti fi ọkàn yín pé àwọn máa ṣígbá, àwọn máa ṣàwo, ìyá ọdún 4, ọdún 5.
Tẹ lọ rí Davido lọ́fẹ̀ẹ́.
Tẹ lọ rí Davido lọ́fẹ̀ẹ́ ló fò.
Tẹ lọ rán Lámìdé tó pàfọ́ọ̀mù.
Tẹ lọ Ẹ fún àwọn Lámìdé, àwọn Davido, ọkàn wọn balẹ̀, Audiomack ń sanwó wọn. Ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́nà míì títọ́ kàtà tún ń gbogbo yín sínsìn, ìgbà tó bá yá, wọ́n ti increase owó data, tó bá yá kò tún ní pay yín mọ́.
Nígbà tí wọ́n ti fowó gbogbo
Tó bá tẹ́ bá ìwọ́n tó tẹ data tó, ọ̀tọ̀ ni wàá tẹ generator mọ́jú, ọ̀tọ̀ ni wàá charge power bank. Ẹ jẹ́ káwa náà ronú sọ́nà tó yẹ, ọ̀nà tó tọ́, pé kí ni solution.
The best thing ní tẹ́lẹ̀ election tó ń bọ̀ yìí lọ́dọ̀ tèmi.
Ó yẹ kó fìbò lé bàbá yìí nìkan, fi ọ̀dọ́ síbẹ̀.
Kó fi ìbò lé wọn. Tó bá dẹ̀ lẹ sẹ́rí.
Ṣé rí?
APC PDP, APC PDP, ẹ má jà parọ́ tanra wa. Àwọn party yẹn, ó kò yẹ kó fún wọn láàyè kankan mọ́.
Ṣe rí tẹ́ rí party ọ̀nà ṣe rí.
Torí Torí pátá tèmi rí gbọ́ fẹ́ gbé wá ń sìn, pátá tèmi rí gbọ́ fẹ́ gbé wá ń sìn ni pé wọ́n fẹ́ lo Àtíkù àti Òbí. Nítorí ẹ̀kọ́ ti lò ní last time o.
Bí àkọ́ fi lé.
Kọ́ fi lé APC lọ. Àmọ́ lọ́wọ́ yìí kò lè work mọ́.
Kò lè work.
Tẹ́rí Òbí máa rọ Òbí máa rọ Òbí pé kó má wulẹ̀ lọ sí PDP mọ́.
Ṣé mọ̀ pé ìtí wọ́n fẹ́ lò ìtí wọ́n fẹ́ lò bẹ́ẹ̀ Ìtí wọ́n fẹ́ lò bẹ́ẹ̀ ni pé
Bọ̀ tó bá fi lọ PDP, àwọn èèyàn máa jakulẹ̀.
ó máa kárí.
So the best thing ni pé kó wá party míì tó lè dìbò fún.
Bẹ́ẹ̀ ni.
Kò bá jẹ́ arúgbó kẹ̀jẹ̀kẹ̀jẹ̀ lọ gbé síbẹ̀, ó máa better kọ́ lé PDP àti APC.
Kán lé wọn dànù.
kọ́ lé wọn dànù. Bọ̀ tí Òbí bá lọ dá dúró sórí lébù ẹ̀, fine, wọ́n lè dìbò fún Òbí.
Labour Party.
Wọ́n lè dìbò fún Òbí, bọ̀ tó Òbí bá ti lọ parapọ̀ mọ́ Àtìkù, ó máa tún lose woefully ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n lè ti lọ ṣe mọ̀ pé campus ni tí ẹ máa gbọ́, àwọn gómìnà sí wọ́n ti ń dì camp sínú ẹgbẹ́ APC.
APC.
Kí ló dé wọ́n á dì camp? Torí pé long living things as living things lọ̀rọ̀ tó wà lẹ́yìn ẹgbẹ́ lásán ni àti èèyàn ìwà ẹni tó kúrò nínú PDP tó bọ́ sínú PDP, ẹ jọ̀ọ́, ṣé ó ti change ni?
Kò change náà.
Ìwà tó wà nínú ẹ̀ náà ló máa wu bọ́. Nǹkan yóò yá àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
O tẹ o kò nínú PDP, o bọ́ sínú APC. Ṣé ó ní pé PDP tó wà, ṣé ó ní kókó má hùwà tó máa wù nínú APC ni? So oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn, irú Labour àti bàbá ìsinsìn bí wọ́n fẹ́ dẹ̀ kíkan jẹ president, kíkan jẹ vice ni.
Jẹ bẹ́ẹ̀, ta ló fẹ́ jẹ president, ta ló fẹ́ jẹ vice? Àtíkù á lọ fún president, yẹ Obi á lọ fún vice.
Ẹ ṣé tó bá wà lọ vice, ẹ jọ, kí ni èso tó result wo ló fẹ́ mú jáde bẹ́ẹ̀? Nǹkan tí president bá ti sọ náà lábẹ́ máa gé.
Bẹ́ẹ̀ni.
So òṣèlú tí wọ́n lò lára ara wọn orí Nàìjíríà, ah!
Lọ́dọ̀ tèmi o.
Nǹkan tí Buhari sọ lọ́dọ̀ tèmi, ó rí bẹ́ẹ̀ lọ́kàn tèmi pé òun ò mẹ́ni tó lè ṣe àfọlọ́hún, torí pé ta ló fẹ́ wà bẹ́ẹ̀ tó fẹ́ ṣe normal thing? Àpò ara wa everybody ń dù. Kí senator máa gba contract, aṣòfin tó ń gba contract road tó iṣẹ́ òfin tó yẹ kó
Ló ń gba Wọ́n tún gba contract fún girlfriend.
Girlfriend, aṣòfin tó ń gba contract ìwé.
Nígbà tí girlfriend jẹ́ hairdresser.
Ẹ jọ̀ọ́, Ibẹ̀ ló ibẹ̀ ló ti kọ Ibẹ̀ ló ti kọ mí lóminú.
tí wọ́n gba contract fún girlfriend.
Ìwọ ta ló ẹ wo ọ̀rẹ́ orí kan máa fọyàn ènìyàn onífẹ̀ẹ́ lórí oorun sùn.
Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ kíní yìí mi nínú. Díje.
Ẹ wò ó.
Fáwọn èèyàn wa.
Ẹ wò ó, àti dágbére, orí mi gan gbóná. Mo kí gbogbo ilé pé a kú ètò látàárọ̀, àtàwọn tó máa bá àfìfẹ́ wò ní YouTube wa, àtàwọn tó gbọ́ wa, mo kí wa o. Lágbára Ọlọ́run, orílẹ̀-èdè wa, lágbára Ọlọ́run, Ọlọ́run máa jẹ́ kó dáa.
Àmín o.
Gbogbo àwọn tá a sì wà ní òkè òkun, gbogbo àlá máa kéré òkò délé o.
Ẹ bá jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Àmín.
Àní ṣe lásán.
Àmín o.
Mo kí wa pé ó dàbọ̀. Èmi ọmọ yín, olólùfẹ́ yín tí gbogbo wa mọ̀ sí jí ọ̀gá náà, mo kí wa pé ó dàbọ̀.
Wọ́n ti mọ̀ pé ẹ̀yin náà ni wàhálà yẹn gan pọ̀.
Àwa Àwa ni.
Balógun Abájílẹ̀ lórúkọ tèmi, ní orúkọ Alhaji Quadri Hamzat, tájọ ṣètò, tájọ bẹ̀rẹ̀ ètò, tó jẹ́ pé àjọ parí ẹ̀ náà ni nínú ẹ̀mí. A máa rí yín láàárọ̀ ọ̀la. Ó dìgbà kan náà, ó dàárọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.